Hello. Báwo ni ìfẹ́ mi? Ah, wo, ọkàn mi fà sí ọ gidigidi gan. Bí mo bá sùn, ìwọ ni mo máa ń rí. Bẹ́ẹ̀ sì ni àrùn rẹ sọ mí bí ìgbà tẹ́ja bá sọ nínú ibú. Bẹ́ẹ̀ ni. Yes. Ah, wo, ọlọ́dún yẹn ti gùn jù fún mi o. Ah, níṣẹ́ ló ṣe mí kí n ṣáà ti wà lẹ́gbẹ̀ẹ́. Ah, mo nífẹ̀ẹ́ gidi gan. Ojoojúmọ́ jẹ́ nífẹ̀ẹ́ rẹ ń gbòòrò sínú ọkàn mi. Kò dẹ̀ pé kí n rí ẹlòmíì. I love you. I want to see only you. I love you. Mi ò ní fẹ́ jí.
Àwẹ̀lé, Àwẹ̀lé òde sí òsì, ojú rẹ kọ́rẹ́kọ́rẹ́ lọ́wọ́.
Kò sí nǹkan kan, bàbá mi.
Àwẹ̀lé, mo mọ̀ ọ́ dáadáa. Ṣé o mọ̀ wípé òkú èé ṣàlejò sàárè? Mo mọ̀gbà tínú rẹ̀ bá ń dùn, mo sì mọ̀gbà tí tó bá kù díẹ̀ káàtó. Kí ni ń ṣe ọ́?
Òtítọ́ lẹ sọ, bàbá mi. Ó tó bí ọjọ́ 3 kan tí mo ti ń ní èrò yìí lọ́kàn pé tí bá ti ẹ̀rọ náà wọlé ìwé gíga, ṣé iṣẹ́ àgbẹ̀ yìí ṣó tó rán mi lọ síléèwé ni?
Àwẹ̀lé òdì òdìmọdé rẹ sà fèníṣẹ́po ní bí rẹ ṣàánú wọlé obepo ní yámọdé láà. Ṣé wọ́n jẹ́ bí Ọlọ́run ni? Ọlọ́run tó dẹnu ní bùnbùn, ó mọ ohun tí ó fi síbẹ̀ tá a jẹ. Ó yẹ kó onígbàgbọ́ nù mí wípé gbogbo agbára pátápátá tí bá ní ní màá sà tí wàá fi soríire, tí wàá fi lọ iléèwé rẹ̀. Ọlọ́run sì fún wa ṣe.
Ṣé bá mi? Àmọ́ bàbá mi, kì í ṣe pé mi ò nígbàgbọ́ nínú yín. Nǹkan téèyàn bá rí léèyàn yín mú sí i, tí ò bá wá sówó lọ́wọ́ yín ńkọ́?
A jẹ́ pé ò nígbàgbọ́ nù mí nù ni. Ò nígbàgbọ́ mi nù mí.
Mo nígbàgbọ́, àmọ́.
Àmọ́ kankan ò sí ń bẹ̀, àmọ́ kankan ò sí. Jẹ́ á fi ohun gbogbo lẹ̀ fọlọ́run. Ọlọ́run Olódùmarè yóò pèsè fún wa. Àwa ní àṣà kì í ṣọ̀lẹ, àṣì tálákà náà, àbí kò dìgbà tá a bá kọ́lé lọ rẹpẹtẹ àbí tá a ra mọ́tò bọ̀gìnì ká tó mọ orí Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni sà.
Ọlọ́run ń ṣe wá lóore, à ń sùn, à ń jí lálàáfíà, à ń wá sínú oko, à ń ṣiṣẹ́ wa. Wo, Ọlọ́run ó ṣèyanu fún wa.
Irú eléyìí nìsín, ńgbà ń bá mú ata tó wà nílé yẹn tí mo ṣáà sí, ó ṣàtò níbi tí yóò dé bá lára wa, àbí bẹ́ẹ̀ kọ́? Àrẹ̀mú, èmi ló dé. Kí ló dé tó má mi kan?
Grandma, wọ́n ti mú mi sílé ìwé gíga. Grandma, kí ló tẹ́ ẹ̀ ń sunkún? Ìròyìn ayọ̀ ni mo mú wá tó yẹ kí inú yín dùn sí.
Èmi ò ní ìṣòro yín ayọ̀. Iléèwé gíga tó sọ iná nísìn, lóòótọ́ wọn ò lọ iléèwé, ṣùgbọ́n mo mọ iye téèyàn fi ń wọbẹ̀ níbo ní tìrí tó ń pa mí lẹ́kún nù.
Grandma, mi ò fẹ́ kí lè bọ́ ọmọ mi lọ́wọ́. Ṣé mo pé ẹlẹ́ẹ̀kẹrin tá máa mú mi sílé ìwé gíga lélẹ̀? Ó wù mí kí n lọ o.
Ìwọ ló ń sọ báyìí, ó sì rí mi tán, ó mọ bí tí mo kù sí. Iṣẹ́ mélòó ló wà lọ́wọ́ mi tí mò ń ṣe? Àgbà mò ń dà lọ ìyìn lágbára àti ṣiṣẹ́ dandan bíi ti tẹ́lẹ̀ náà mọ́. Gbogbo tó ń pa mí lẹ́kùn rẹ̀, Àrẹ̀mú.
Grandma, gbogbo agbára tọ́lọ́run bá fún mi ní máa lò. Máa make sure pé mo lọ o. Ó wù mí kí n lọ lélẹ̀. Ó wù mí kí n lọ.
Ọkọ mi, gbogbo ipá àtagbára tó bá fẹ́ sà, Ọlọ́run fún ọ ṣe. Gbogbo ọ̀nà tó bá gbé àti ìgbésẹ̀ tó bá gbé láti lè ṣàṣeyọrí lórí ẹ̀, Ọlọ́run fún ọ ṣe. Èmi náà ò ní wá dáadáa o. Ìwọ̀nba díẹ̀díẹ̀ tèmi náà bá ń rí, ìmọ̀ bọ́ fi kún.
Garage, garage.
Garage, garage, garage.
Garage.
Yeah.
80 naira.
Gba 60 naira na.
Eight ilẹ̀ ti ṣú 80 naira.
60 naira, 60 naira.
80.
Okay, kò sí problem.
Dúró ọ̀gá mi. Wọlé. Dúró ọ̀gá mi. Níbo? Roundabout 100 naira. Ilẹ̀ ti ṣú tẹ bá ń lọ 100 naira. Ó yá, wọlé, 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 wọlé. 70 naira. Ó yá, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé. Ó yá, súnmọ́ wájú ọ̀gá mi. Súnmọ́ wájú ọ̀gá mi.
Ọmọ mi Àwẹ̀lé, sọ mọ̀ pé kò rọrùn fún mi láti rí i pé ó fi mí lẹ̀, bó tiẹ̀ sì jẹ́ wípé fúngbà díẹ̀ náà ni. Ó mú mi rántí ìgbà tó wà ní kékeré tí mo mú ọ lọ sùkúù, tí mo mú ọ lọ léèwé láràárọ̀. Tó bá dọwọ́ ọ̀sán gbà tẹ́ bá ṣetán níléèwé, ọ wá bá mi nínú oko. Mo rántí abẹ́ igi ìgbà tó ọmọ jókòó sí, lọ́mọ jẹ iṣu sísun, bó ti ń jẹ sísè lọ́mọ jẹ bíbọ̀. Bákan náà ọmọ ṣiṣẹ́ àmúrelé rẹ̀.
Bàbá mi, èmi náà ò lè gbàgbé àwọn gbádùn tí máa ń gbá lóko, àti pé ó wù mí kí iléèwé mi sún mọ́lé kí n lè máa gbálé lọ.
Ó kúkú wù mí náà bẹ́ẹ̀, àmọ́ kí la rí ṣe sí? A rí nǹkan ṣe sí o.
Ń tẹ́lẹ̀ ṣe sí mọ̀ wá. Ẹ jẹ́ mi ó sọ bẹ́ẹ̀ ṣe ṣe. Báwẹ̀lé bá ti ń re sùkúù báyìí, ẹ kẹ́rù yín ẹ tẹ̀lé. Bí bẹ́ẹ̀ kọ́, ńgbà tí ó bá tásìkò táwẹ̀lé ó relé ọkọ, ẹ sọ fọ́kọ rẹ̀ pé tó Àwẹ̀lé nìkan kọ́ lọ́ọ́ fẹ́ o, ó fẹ́ mi mọ́ o, èmi nìyá àti bàbá rẹ̀ o. Ẹ sì kẹ́rù yín, ẹ tẹ̀lé Àwẹ̀lé, ẹ jọ mọ́ relé ọkọ. Àbí bẹ́ẹ̀ kọ́, kẹ́ ẹ sọ fún ọkọ rẹ̀ pé tó nínú ilé mi àyín o ló ti wá mọ́ sọkọ ọmọ mi o, àbọ̀mọ mi ọmọ wá láàárọ̀ yóò mọ padà sílé lálẹ́. Ìkànnì gbogbo rẹ̀ lẹ́ẹ̀mọ̀ mú. Yẹ̀yẹ́ náà tù ń bá yín lọ, ẹ̀rín yín ń pa mí. Obìnrin mọ̀ lọ́mọ yìí, ẹ rí i pé mò ń tẹnu mọ́, òun ló sì jọ mí. Ẹ má mọ̀ báyé tèmi jẹ́, ẹ má mọ̀ báyé tèmi jẹ́ àbá Àwẹ̀lé. Ẹ dàbí kéèkì mọ̀ ń ṣe sísìsì, bá a ṣe ń jẹ jíjẹ lọ́wọ́ à ń jẹ bíbọ̀ lọ́wọ́ à ń ṣe sísun. Ẹ má wulẹ̀ jẹ́ oore iléèwé, ẹ jọ máa ẹ máa mú roko kẹjọ máa roko.
Ìwọ obìnrin yìí, ìyá Àwẹ̀lé, òjòwú ni ẹ́, òjòwú ni ẹ́.
Èmi náà mọ̀ pé wọ́n ń jowú mi ni.
Wo Àwẹ̀lé ọmọ mi, jẹ́ á fi ọ̀rọ̀ tìyá rẹ tì síbi kan jàre. Sórí òdodo ọ̀rọ̀ ló wá kàn báyìí. Àwẹ̀lé ọmọ mi, ọmọ dáadáa gbogbo wa mọ̀ ọ́ sí o. Ọmọ dáadáa ni gbogbo èèyàn mọ̀ ọ́ sí o. Ilé ìwé ló ń lọ yìí o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ rẹ o. Máa rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe. Má bà wá lójú jẹ́ o. Má kẹ́gbẹ́kẹ́gbẹ́ o. Àwẹ̀lé, dákun mọ́ kẹ́gbẹ́kẹ́gbẹ́ o. Àwẹ̀lé òdí, òdí mọ́dẹ rẹ sà. Fèníṣépo ní bírẹ ṣàánú, wọlé obepo ní yámọdé láa. Òdí òmẹwẹ ọmọ òòṣà ọjà, ọmọ pàǹsùkú rèsé. Ìwọ lọmọ èrèjà juwọ́ ìpè wọn àjàjọ ògùn. Ìwọ lọmọ ẹja gbénú omi dára gbanda, ọmọ ògbódò yọ sìngín. Ojú ò ní tiẹ̀, ọ ṣàṣeyè, ọ ṣàṣeyè, inú wa ó dùn.
Ṣé bàbá mi, ó yẹ kẹ́yìn náà múrú ọmọ tí mo jẹ́. Mo wá ń fi àsìkò yìí dá yín lójú pé mi ní dójú tẹ̀yìn àti màmá mi. Ẹ sì fẹ́ jẹ́ kó rí mi ọmọ òun ojú wa ń ro mí.
Ẹ má jojú oru ọ, má jojú oru ọ o. Jókòó ńlé, mọ́ lọ mọ́, jókòó sí bàbá rẹ. Ẹ má wulẹ̀ jẹ́ òrè iléèwé mọ́, kẹjọ mọ́ roko, kẹjọ mọ́ dán dìndìnrìn wò ńlẹ́ bẹ́ẹ̀ ṣe ń dàn wò yìí.
Wo, ó ti ọ̀rọ̀ rẹ ti yé mi ó jẹ, èmi náà tiẹ̀ sì jẹ́rìí rẹ ó jẹ, èmi jẹ́rìí rẹ. Ṣé bí ọ̀la ni ló ń lọ àbí ó dàárọ̀ tún la?
Ọ̀la.
Ó tiẹ̀ ti dà bẹ́ẹ̀, ó ti gbé gbogbo ẹrù kalẹ̀ ń sìn.
Ẹ̀yin náà ẹ yá rèé dirú yín kẹ́ tẹ̀lé.
Who can explain to us what linguistics means?
Aye, sir.
Okay, you.
Linguistics is...
Hold on. I know this is your first time in class. You introduce yourself first. Go ahead.
Good day, class. My name is Aremu Atolagbe. Linguistics is a science of language.
Oh, good. Who can explain further, please? All right.
Good day, class. My name is Awele Afolabi. Linguistics is the scientific study of language and its structure. It studies phonetics, syntax, and grammar. The specific branches of linguistics are sociolinguistics, computational linguistics, comparative linguistics, and structural linguistics.
Okay, okay. Quiet class, quiet class. You can sit down.
Thank you, sir.
Listen, even if the person is saying jargons, you listen, you correct, you don't condemn. And you stand up. You started the uproar. What's your name?
Maku.
Maku, watch it. Just be careful. Now sit down. Awele.
Yes, sir.
You've said it all. Do you have any degree regarding this course before?
No, sir. I collected notes from previous sets.
Okay, sit down. Fantastic. Put your hands together for her, please. Listen, this is what we should all be doing, learning from each other. And good. Since this is your first time in class, do you have any class rep or course rep? No. Okay. What do we do? Quiet. Quiet. Quiet, class. Okay, okay. Hold on. Hey, quiet. We are not in the marketplace. I mean, we're all students. And we are not barbarians, are we? No. So good. Now, I can hear Aremu, Awele.
Maku, sir. Maku.
Good. And Maku.
Excuse me, sir.
Uh-huh.
Sir, I'll suggest we put it to vote.
Fantastic. Okay, you stand up. Quiet. I've said it before. Decorum, please. Let's apply decorum to whatever we do. Call their name. I will call their names.
Yes.
You raise up your hand if you are in support of that person. And if you're not, put your hands down. Let's start with Awele.
Sorry, are you raising up your hand? Okay. No, why two hands? Just one is okay. Okay. So we have Okay.
Okay, hold on. Don't announce it yet. Aremu.
1, 2, 3, 4, 5. Okay. Okay.
And Marco.
Why two hands? Just okay. Sir.
Okay, can I have the result, please?
10 students voted for Marco, 13 for Aremu, and 15 for Awele.
All right. Nice one. You see, what you just did now, it shows truly, truly you are tomorrow's leader.
Yes, sir.
You see, somebody won an election and you all happily congratulated that person. The sound of congratulation is in the face and heart of everybody, as I can see. And this is what we need in this country. Now, Awele.
Sir.
For now, you'll be a class rep. And can you stand up? Thank you. Aremu, you be the assistant class rep. And my man. Anyway, let me call you gentleman. You are going to be our course rep, Marco.
All right. Thank you, everybody. That will be the end of today's lesson. All right. Okay, you can sit down. Okay. If you have any questions, you can ask before I say that's the end of today's lesson. Have any questions?
6, 1, 4, 5, like. Get that egg. Okay, fine. Incoming up.
Hi. You look very handsome and cute.
Track on pẹ̀lú yẹn. Ṣé ni mo fẹ́ jẹ ni? Jápájọ́. Handsome, you're cute. Delshi.
Ah. Arẹ̀mú. Arẹ̀mú. Ah.
Àwọn ilé, báwo ni?
Mo wà okay. Kí ló dé tó ń sùn? Ṣó lóyún ni? Oorun yẹn pọ̀.
Mo kàn ní kí n relax díẹ̀ ní jàre.
Ah, oh, relax. Because tó bá relax, àmọ́ ìgbà tí mo wọlé, mo jí ẹ jí ẹ, ò tètè jí.
Kí ló wá ṣe ní school by this time? Ó máa yá ẹ.
Ìyá mi, ṣe bó yẹ ká jọ review timetable ni? Ó ti gbàgbé ni. Èmi tiẹ̀ wò pé kí n dé bíbá kí n wá mo yẹn máa pè é pé kó máa bọ̀ ni. Mi mọ̀ pé máa bá ẹ ń bíbá. But kí ló really ń ṣẹlẹ̀ gangan náà? Kí lẹrù ẹ ń ṣe ń bíbá? Kí lẹrù ẹ ń ṣe ń bíbá? Má sọ fún mi pé bíbá ló sùn sí. Ah, ó dẹ̀ sọ̀rọ̀ náà. Àwọn ẹrù ẹ kọ́ lélẹ̀.
Ẹrù mi ni. Àwẹ̀lé, jẹ́ kí n má tẹ̀. Àwọn òbí mi ti kú láti ìgbà tí mo wà ní kékeré. Àná ọ̀dọ̀ ìyá àgbà ni mò ń gbé. Èmi ni mò ń struggle láti rán ara mi wá sí school.
Oh, so sad. But sorry. Even at that, ṣé ò lọ́rẹ̀ẹ́ tó lè squat pẹ̀lú wọn ni? Tó bá ti rówó apartment, ò lọ́rẹ̀ẹ́ tó lè gbà ẹ́ sílé kẹjọ máa gbé?
Ah, mi ò lọ́rẹ̀ẹ́. Wo, mi ì tiẹ̀ mẹ́ni tí mo lè dojú kọ fún irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣáà kí n máa ṣe bí mo ṣe ń ṣe, a lè pẹ́ parí. Ìgbà mélòó?
Máa bọ́rẹ̀ẹ́ mi sọ̀rọ̀ bóyá ó lè gbà kẹjọ máa gbé.
Ah, ọ̀rẹ́, mi ì lè sùn pẹ̀lú obìnrin. Báwo ṣe máa gbé pẹ̀lú obìnrin? Má bother rẹ̀. Ó ṣe.
No, kò kí ń ṣobìnrin. Màá bá Mákù sọ̀rọ̀.
Mákù? Ah, bọ̀bọ́ yẹn wà aggressive o.
Wọ́n máa mọ̀pọ̀, mo ti ń wá ẹ kiri látàárọ̀, ibi ló wà. How you dey?
Don't come, wetin dey happen? You don agree to date me?
Well, no be that one I bring come here jare, waka.
Nothing wey fit dey serious pass wetin dey on ground o. Wetin dey worry you now, babe? Tell me. Like say you no know as e dey go. Like say you no know say I hot. Come, you know say all the boys wey dey this campus just dey beef me simply because dem girls just dey chase me up and down. No, baby, tell me. Shey you no dey trip?
Wàhálà tí wọ́n nìyẹn. Èmi ò trip o.
I hear you.
Marco, Aremu ló ní financial challenges. He can't even afford an apartment. And ó mọ̀ pé obìnrin lèmi, mi ò bá ti offer pé kí n gbà sílé.
Come, come, which kind talk be that? No, why you go talk that kind thing? Eh? O bá gbà sílé, mo bá jẹ́ kó mọ̀, ká ní kó gbà sílé mi, màá jẹ́ kó mọ̀ wípé, no, baby, if na joke, make you stop am o. Eh? How I fit stand see my own woman with another man? Come stop am o, babe.
Dreamer, keep dreaming. But on a serious note, ṣó lè wá máa gbé lọ́dọ̀ ẹ̀? Please.
It's alright if that's what you want. But baby, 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 you know say na all because of you. You know say I love you and I go do anything just for you, baby. You know say your face, your love just dey torture my brains. Eh? Anyway, if na wetin you want be that, make him come. But you know say na for you.
Oh, no, stop that. Thank you.
Stop
Stop it, jọ̀ọ́. Thank you. I don't like that.
Wait, stop.
Look at him. Òun ní carry over.
Àgbàlagbà ara ló fi wọ school, a máa ṣe bíi tout káàkiri. I don't know. Wo ọmọ tó dúró yìí. Ṣé o jùlọ àbó jùlọ? Ṣé o ní carry over rí?
Rárá sir.
Ṣé o ti wá bá mi fún ìgbà tó ti wọlé ìwé?
Rárá sir.
O ti wá bá mi. And you look at this, ìwé tí mo bá sọ̀rọ̀ lọ́wọ́ ẹni ẹlẹ́ni. Do you know she's a lecturer from another school? Do you know that?
No, sir. I'm sorry, sir.
Are you okay?
I'm sorry, sir.
Oh, baby.
Oh my God.
Hello.
Now get out of this place. Ẹ̀mí ìṣe jáde kúrò ní ọ́fíìsì mi.
Sorry, sir.
Sorry, darling. How are you? Sit down.
Hello. Yeah, hi, madam. Okay. Fine, thank you.
Maybe you've met before, right?
Of course, of course. Yeah. Kí ló ṣẹlẹ̀ sáwọn tẹ̀ ń jágbe mọ́ yẹn?
Má da ètò kórùngbọ̀n sẹ́nu bí apò ewúrẹ́ yẹn, bó ṣe máa ń ṣe nìyẹn o. Àti zéjà máa ṣe bíi tout káàkiri ní school, ó ní carry over tó ń bá ó dẹ̀ mọ̀ mí. Èmi ò fún wọn mark, mo kàn máa advice wọn ni. Mo tún ń sọ, can you imagine, ó tún lọ ń wo colleague ẹ̀ tó wà ní.
Yeah, exactly. That's my husband for you. As in, kò tí enjoy àwọn other lecturers tó jẹ́ pé kó tó help àwọn female students, wọ́n máa nípa àwọn fẹ́ bá wọn sùn, wọ́n fẹ́ ṣe gbá, wọ́n fẹ́ ṣàwọ̀. It's very different.
That's ìyẹn ó máa tún rán mi létí. And Professor Demola tí wọ́n sọ pé ó máa ń fẹ́ kó tó yẹ kó fáwọn student máa kó máa ń fẹ́ bá wọn láṣẹ jọṣepọ̀. Mo lẹ́bọ̀rọ̀ ẹ̀ dé.
Ah, ìyẹn kẹ̀, wọ́n máa ti lè. Wọ́n ti lè, àbí mo ṣe ń wò ó sí case yẹn serious o. Ọlọ́mọ ẹ̀kọ́ yẹ kó máa strip ẹ̀ off gbogbo professorship ẹ̀.
Rárá, ó dẹ̀ dùn mí torí mi mọ bọ́kùnrin ṣe máa máa ṣe bẹ́ẹ̀ yẹn, kó máa sọ pé o fẹ́ bóbìnrin lájọṣepọ̀ kó tó di pé o fún mark. And everybody knows I'm always proud of my wife. Kí ni mo look at my, this is my angel. I'm happy with my angel.
I know, I know. She's lucky.
He's a very good man. Yeah. Different from the rest.
Ṣó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ kí ẹ̀yin obìnrin tẹ́ jẹ́ lecturer náà kẹ́kàn rí student kan, I mean, wọ́n ní you receive on demand, kẹ́ máa demand, torí àwọn ọkùnrin nìkan náà kàn pariwo these days?
Ó possible kó máa ṣẹlẹ̀, ó lè máa ṣẹlẹ̀, but ó rare. Ẹ̀yin ọkùnrin nìkan náà ni ó jẹ́ pé tẹ bá like obìnrin lẹ lè máa sáré tẹ̀lé wọn bẹ́ẹ̀. Tóbi bá di ẹ̀rọ student tó like àbí kíni, a máa gbẹ sára ni. Ó lè ṣẹlẹ̀ láàárín àwọn lecturers, but kò common.
Look at me and her. Ibi tí ìfẹ́ wá dé, ring mi sọnù, ìyàwó mi náà yọ tí ọ́fíìsì sílé. Then what are we going to do about it?
Baby, I told you, tá bá ti lọ France next, a máa ra mi. That's not the problem.
No problem. So, Ọlọ́run á gbà fún wa ṣá. So, how far?
Phonetics are or of related to spoken symbol, speech sounds, or the science of phonetics.
Okay.
Ó kàn ń sọ pé òkè ni kò yẹ.
Ó ti ń yé mi bó ṣe ń sọ yẹn.
Ṣorí Phonetics yẹn ló le jù nínú iṣẹ́ wa o.
Èmi tiẹ̀ hate ẹ̀, if not because of you, mo ò like ẹ̀ at all.
Ha! Jẹ́ kí Mr. Rafiu gbọ́. And the only thing is that phonetics are represented through symbol, language, or spoken speech. Like if you say ah, you write it now, ah, b, k. Then later, a máa sọ pa liquids, L and R. You understand? Má worry, ó máa yé ẹ with time.
For sure.
I'm telling you. But Marco, Marco, but ìwé là ń kà bí báyìí now.
Wetin dey sup? Eh? Kí ló ń ṣẹlẹ̀ gangan? Abeg leave me jọ̀ọ́, wetin be all this one dey worry you now? Ah, ṣé wọ́n rán ẹ sí mi ni? Can't I just be in peace?
But kí ló dé tó yell at me? Mi ò bá jà.
Má bínú, bó ṣe máa ń ṣe nìyẹn, kò yẹ kó ní ìsì àtọ̀.
Babe.
Oh, Lizzie.
Are you not hanging out again?
Lizzie, what's up?
Oh, fine, I'm okay.
Of course I will.
Oh, yeah, let's go.
Màá rí ẹ later.
All right, fine.
Babes.
Mo dẹ̀ ti lọ check ẹ̀ ń lé o. Mi ì bẹ̀ ọkàn mi kàn ní kí n wá pé màá bá ẹ bí.
I was just with my friends.
Hmm? You just say friends? What I saw there is love. Aremu is in love.
I don't know what you're talking about. But it's okay if that's what you saw, because you understand but you really love.
Well, it is well. Mọ ẹni tí ó máa bá wọkọ̀ ìfẹ́ because love hurts.
Love doctor.
Èmi nìyẹn o.
Thank you.
You're welcome. Yá já lọ jàre.
Ṣé kì í ṣe pé ẹni tí ò yẹ kí n nífẹ̀ẹ́ sí lọ́kàn mi ń fà sí báyìí? Who is that?
Èmi Àrẹ̀mú ni o.
Ah, Àrẹ̀mú, kí ló ń ṣe ń tà mí?
Má kù ní.
Kí ló ṣe Mákù?
Ó jókòó, ó dẹ̀ ń dá sọ̀rọ̀. Mo fẹ́ kó bá mi ṣe nǹkan ní kíákíá, ní bá tap ẹ̀. Ìgbájú ìgbámú ni Mákù fi dá mi lóhùn. Ló bá lé mi jáde. Mi ò dẹ̀ ní bómi tí mo lè lọ ni mo ṣe wá sọ́dọ̀ ẹ̀. Ẹni tí èèyàn bá ṣá sùn tì ló máa ń jarun pálù.
Mr. Kola ńkọ́? Everybody knows he's a good man.
Tòótọ́ ni, bí ẹ̀gbọ́n náà jẹ́ sí mi. Wọ́n ti ràn mí lọ́wọ́ láti bá mi ra àwọn handout mi. Wọ́n tún fi kún owó iléèwé mi. Ṣé wàá dáa kí n wá kó gbogbo bùkátà ayé mi lé wọn lórí nígbà táwọn náà ní bùkátà tiwọn tó ń gbọ́?
I understand you. And Mákù náà kì í ṣèyàn burúkú. You know, maybe it's one of those moments tóun náà ní emotional trauma tiẹ̀. Tó bá ti dọ̀là, a máa lọ bẹ́ẹ̀ ni o.
Ìjọmọ̀ kí Mákù máa ń mu egbògi olóró.
Oh my God. Are you for real?
Yes.
Kí la wá fẹ́ ṣe báyìí? Who is that?
Lizzie.
Lizzie!
Yeah.
Oh, babes. I'm actually ready.
Don't worry, don't let me disturb you.
No, it's not what you think. Lizzie! Good morning.
Morning.
I'm actually ready for school. Ó láwọn kan tí mo fẹ́ ṣe tutorial fún. Yeah, so mo fẹ́ tètè lọ bá wọn. Oúnjẹ ti wà lórí table.
Ah, thank you very much.
You're welcome. Yeah, you can go back to sleep.
No.
Lizzie, báwo ni? Mo wà okay, wọ́n kọ́.
Mo wà pa. Ó ti ṣetán ni.
Mo dúró dàwọ̀ lọ.
Really?
Yeah.
Má wàá pẹ́ o.
Okay, mi ní pẹ́, má worry.
All right.
Ọ̀rẹ́ ṣọ́.
Lizzie, kò dẹ̀ ń ṣe nǹkan tó ń rò.
Kí ni mo ń rò báyìí?
Marco sent him packing late last night.
What?
Yes.
So kí wàá ló fẹ́ ṣe ń sìn?
Mo ń rò pé kó wà lọ́dọ̀ mi for the time being. Then a máa mọ nǹkan tá a máa ṣe sí.
Ṣòrí, as for me, àbá tó mú wá yẹn, èmi ò support ẹ̀. Ẹni tó ní feelings fún là ń sọ̀rọ̀ nípa ẹ̀. And I don't want any bad thing to happen to you. Ah, oh, okay. Tó bá pẹ́ nǹkan tó fẹ́ nìyẹn, I support your judgment. But babe, you need to be very, very careful.
And but Lizzie, you can always trust me. I can't just imagine. Ibo ló fẹ́ máa sùn, mo ṣe wò pé kókàn wà lọ́dọ̀ mi. There is no harm in helping. His.
Maku! Maku, so you are here! You are here! You are a very wicked person. You sent Aremu out. Lóru gànjọ́, tí kankan bá lọ ṣe nǹkan, and you are here feeling as if nothing happened. You're such a wicked soul. After how much I begged you, kó wá wo bí báyìí. Aremu is going to be living with me. Yes! I am unapologetic about it. And you know what? I do not in any way love you. I'm happy to tell you I love him. And there's nothing anybody can do about it. Not even you.
Ọmọràn, ọmọràn, wá yí ẹ. Ìwọ fi ìyàwó àti ọmọ sílẹ̀ nílùú àìrí tí wọ́n ń ráre, ó wá wá sínú ayé, ó ń lé ènìyàn kiri, àwọn tí wọ́n ò rí tiẹ̀ rò rárá.
Wo, ọ̀dẹ̀ ni ẹ́. Gbogbo ìgbà tí ìyàwó ẹ̀ bá rí mi ló máa ń pariwo pé èmi ni mo kó bá ẹ, wípé èmi ni mo mú ẹ wá sílé ayé. Jọ̀nà káti pé èmi ni mo mú ẹ wá sílé ayé. Nígbà tí èmi padà wá, kí ni ìwọ dúró ṣe? Kí ló dúró ṣe?
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí náà? Ẹ́, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣé ẹ rò bóyá inú èmi náà dùn bíi pé mi ò tí ì padà ni? Inú mi ò dùn. Ṣe bí àwọn èèyàn kan tó ti ń wá ọmọ tipẹ́tipẹ́, wọ́n wá jàjà rí mi bí. Àtìgbà yẹn báyìí ni wọ́n ti dí ọ̀nà mọ́ mi tí mi ò lè padà mọ́.
Tó bá dínà mọ́ ẹ, ṣé yẹn wá ní kò má padà wá mọ́ ni?
Ọmọràn, ọmọràn, má fi nù wá àmọ́ jẹ. Ọ̀nà ní dí má bẹ̀rẹ̀ kó má kọjá, ọ̀nà ní dí mọ́rùn kórùn má ràn, ọ̀nà ní dí mọ́jọ́ kọjọ́ má yọ.
Má sọ yẹn fún mi mọ́. Kí ni mo wí? Má sọ bẹ́ẹ̀ fún mi mọ́. Ṣé ẹ rò bí àmì ò gbìyànjú ni? Mò ń gbìyànjú. Mò ń gbìyànjú, àmọ́ gbogbo gbìyànjú mi pàbó ló ń já sí. Ẹ jẹ́ sọ fún yín, ǹjẹ́ mọ̀ wípé ìtorí ìdí èyí gangan ni mo ṣe ń fa egbòogi olóró? Bóyá yẹn yẹn tiẹ̀ já síkú.
Kí ló wá ṣe sọ̀rọ̀ Àwẹ̀lé àtàrẹ̀mú báyìí?
Tí ọ̀gẹ̀dẹ̀ máa níyẹn kò tó nǹkan tí mò ń yà tí mo mọ nǹkan tí màá ṣe sọ̀rọ̀ wọn. Sọ̀rọ̀ mi yé yín.
I am hanging out with my guy, with my guy. Ìfẹ́ ayé mi, Àrẹ̀mú o.
When I cried, you made me smile. When I'm naked, you are the one that clothed me.
You are the only SIM card into my GSM, Àrẹ̀mú o. Ó ti bá mi múlẹ̀.
This love na wow.
Kí ló ṣẹlẹ̀?
Ah, the kind of love that happens between class rep and assistant.
Ah, ọmọ, I tire. And this one tire me. But kí ló dé tí gẹ̀ yìí? Báwo ni olú ẹni tó mọ̀wé bó ṣe máa fẹ́ ẹni tó mọ̀wé? Kò tiẹ̀ fi bọ̀bọ̀ yẹn lẹ̀ rárá fún àwa tí tá a rí lè mọ àwa dọ́là tí báyìí gẹ̀.
Àbí o, ó sún mi o.
Ṣé ìyẹn nìkan lẹ rí ni? Couples life òun ni wọ́n live.
Irọ́, mo gbé ayé mi. Ẹ ṣé pé Àwẹ̀lé tó máa ń ṣe bíi ọmọ inú ilé yẹn, aṣọ òun náà mú nǹkan jẹ, kò tún wá jẹ́ lásán, style ló tún wá fi mú jẹ báyìí.
Ẹ wo, kò jẹ́ tuntun níwájú àwa báyìí. Ẹ wàá mọ̀ kó tó wá jẹ́ problem mi. Bóyá gan ni guy yẹn máa fẹ́.
Fẹ́ni.
Jùmọ̀ pé èmi náà ti ń rò.
Ṣé máa ṣe ń fẹ́ yàn nìyẹn?
Ṣó máa fẹ́ ṣá?
Tàbá ti máa rí.
Ẹ̀yin lẹ mọ̀ o, èmi tí ń lọ ń tèmi. Alábòsí people, ẹ má rán aṣọ yín níbi tó gbé ya, kẹ máa ṣe sọ kí n sọ sọ̀rọ̀ lọ́rọ̀.
Jọ̀ọ́, má bú mi o, má bú mi o.
Ṣó kí ló wá ṣẹlẹ̀?
Ṣó ti
wá bínú ni?
Ẹ kí ló tẹ̀ máa ń ṣe ní tó máa mú gbogbo nǹkan lé kókókókó?
Ó fẹ́ fẹ́ assistant.
Nǹkan ń ṣe olódò ààrẹ.
Ìfẹ́ ayé mi, Àrẹ̀mú o.
When I cried, you made me smile. When I'm naked, you are the one that clothed me.
You are the only SIM card into my GSM, Àrẹ̀mú o. Ó ti bá mi múlẹ̀, ó ní dà mí, ó ní dà mí.
Mo ti bá ẹ múlẹ̀, n ò ní dà ẹ́ o.
Ó máa ti bá mi múlẹ̀, ó ní dà mí o.
Mo ti bá ẹ múlẹ̀, n ò ní dà ẹ́ o.
For the student. Igi lẹ́yìn ọgbà fáwọn ọmọ tí ò lóbi.
Gbogbo yín, ẹ gbà yìí, ẹ gbà yìí, ẹ gbà yìí.
Yàrá sà.
Yeah.
Ẹ dẹ̀ ṣe ọjọ́ sà. In fact, mo really appreciate yín gan ni. Ṣe rí àwọn ọmọ tí yín náà wàrà láàánú. In fact, ẹ gbà yìí gan o, ẹ gbà yìí gan torí nǹkan tẹ́ ẹ ṣe yẹn kálẹ̀ lómi ni nǹkan táwọn máa demand fún, àbí kí ló ní mo sọ?
Yes o, ẹ wo gbogbo nǹkan tẹ̀yin kàn ń ṣe yìí for free tẹ̀ ṣe rí ká láwọn kan ni wọ́n máa máa demand fún nǹkan ni.
Bíi kí ni?
Ah, èmi lè lówó, èmi lè ní káwọn ọmọ mẹ́yìn wá.
Anyway, kò tọ́pẹ́, kò tọ́pẹ́.
Ah, sir, ó tọ́pẹ́ o, even ó tún jọpẹ́ lọ. If not for you, and school and sínú school man.
Láti lé wa tètè.
Ẹ kí mo kàn fẹ́ sọ fún yín ni pé tá a bá ń sọ̀rọ̀ leader of tomorrow, ẹ̀yin náà rè ẹ ṣe jẹ́jẹ́ kẹ̀dẹ̀ kọjú mọ̀wé yín. Ẹ Ọlọ́run ò ní bá ti gbogbo yín jẹ́. I'm proud of you. Ẹ ṣé.
Good afternoon, sir.
Ah, two lover birds.
Yes, sir.
Ah, kí ló ń ṣẹlẹ̀? Ṣé ń kàwé yín dáadáa?
Bẹ́ẹ̀ni, sir.
Ṣé everything lọ?
Dáadáa.
All right, kò sí wàhálà. Keep smiling in success.
Thank you, sir. You're just a shy person. I don't know. Ah, Lizzie, I'm fine. Later.
No.
Now. Okay, excuse me, ma. Oh, you could not even say hi to Aremo.
Wo, ìyẹn ti rí kọjá lọ. Báwo wà ní? Ṣó ti kúrò nílé?
Kò kúrò, mo ti decide pé kó máa gbé lọ́dọ̀ mi.
Kí ló dé?
He doesn't have anywhere to go, and besides, I am in love.
Má sọ fún mi pé nǹkan tí mò ń rò ló ń ṣẹlẹ̀.
Kí ló ń rò? Nǹkan tó ń rò kọ́, like, I don't know.
I love him so much and
What do you know about love? Kí ló mọ̀ tó ń pè ní ìfẹ́?
I know that feeling. You feel like a newborn baby. You blush at intervals. It's not as if you're insane, but it's you remembering one of those moments spent with that person. Love is beautiful. For real, I know what love is and I'm not shy to say it, I am in love.
And so what? Ó sọ fún mi pé bọ̀bọ́ yìí, as soon tó bá ti parí nǹkan tó fẹ́ ṣe, ó máa kúrò nílé ẹ̀.
But ibo ló máa lọ now? There's nowhere.
Anywhere.
It doesn't have anywhere to go to.
Dùgbẹ̀dùgbẹ̀ tó mi lókè yìí o. Dùgbẹ̀dùgbẹ̀ tó mi lókè yìí o. Egun ṣóńṣó parí ike làásìgbò. Àjíyédè jẹ́ oníjẹ̀ kan kó ṣíwọ́. Ẹ wo gígìdá tó fẹ́ ṣẹwà ọrùn. Ẹ wo kélé tó fẹ́ ṣe bíi bèbè. Owó orí iṣẹ́ kú kó jọ sílé mèrè. Ooo, àwẹ̀lé mi, àwẹ̀lé, àwẹ̀lé o, àwẹ̀lé, àwẹ̀lé rẹ̀, àwẹ̀lé mi. Àwẹ̀lé. Orúkọ ìṣẹ̀dálẹ̀ mi, orúkọ orílẹ̀ mi, tí ó fi mí hàn àtàbùdá mi o, fi mí hàn lọ́nà tó dára, àwẹ̀lé mi. Àwẹ̀lé o, àwẹ̀lé mi o, àwẹ̀lé èmi, àwẹ̀lé, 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 àwẹ̀lé èmi o. Orúkọ ìṣẹ̀dálẹ̀ mi, orúkọ orílẹ̀ mi, tí ó fi mí hàn àtàbùdá mi, fi mí hàn lọ́nà tó dára, àwẹ̀lé mi. Dọ́gba lions roar, kìnìún bá ké. Cat mewing, ológbò àdó. Dọ́gba lions roar, cat mewing, ó bá dún. Ibi pẹlẹbẹ lọ̀bẹ ń fi lélẹ̀, àwẹ̀lé mi. Orúkọ ìṣẹ̀dálẹ̀ mi, orúkọ orílẹ̀ mi, tí ó fi mí hàn àtàbùdá mi o, fi mí hàn lọ́nà tó dára, àwẹ̀lé mi.
Hey, hey, hey! Ta ló tú adìẹ tí mo so mọ́lẹ̀ níyì o? Ta lẹni tó lérí láyà tú adìẹ tí mo so mọ́lẹ̀ níyì? Kò sẹ́ni tí ó dáhùn. Kò sẹ́ni tí ó dáhùn. Ó nígbà tí n bá bẹ̀rẹ̀ sí ní sẹ́pẹ̀ ń sìn, wọ́n ní bàbá elépè ń tún dé.
Bàbá Àwẹ̀lé, bàbá Àwẹ̀lé, ẹ fira yín lọ́kàn balẹ̀.
Ta ń tú adìẹ tí mo so mọ́lẹ̀ níyì?
Èmi ni o, ń sì ń bẹ nú kòkó ń bẹ̀ o, mo ti sè é.
Ẹyẹ yẹ, ìyá Àwẹ̀lé, ìyá Àwẹ̀lé, ó sábà pé mo fẹ́ mú adìẹ yìí lọ sí iléèwé fún Àwẹ̀lé ni. Oúnjẹ rẹ̀ ó ti fẹ́ tán báyìí.
Bàbá bí ṣe ń sìn. Kódà bí Àwẹ̀lé bá jẹ́ pé méjì ni, tóun nìkan ń jẹ oúnjẹ èèyàn méjì pọ̀, oúnjẹ tí ẹ gbé lọ ń jò ní òun kò tí ì gbọdọ̀ tán.
Ẹ dákun, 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 ìyá Àwẹ̀lé, ṣé o fẹ́ kébi ọ̀pọ̀ ọmọ kú fún mi ni? Mo béèrè lọ́wọ́ rẹ ni, ṣé o fẹ́ kébi ọ̀pá ọmọ mi kú léèwé ni? Àbí tí ẹ dúró náà? Ó dẹ̀ mélòó tó tiẹ̀ ti lọ léèwé wọn ọ̀hún tó ti lè wò?
Ẹ mọ̀ ṣeun o. Bàbá Akéré ní tóbi dò. Èmi wá jábí amọ burúkú ẹ̀yin bàbá ọmọ àbí yóò tó yín tì. Ṣé ẹ gbọ́?
Wo, ìyá Àwẹ̀lé, má sọ̀rọ̀ tí ó bí mi nú o.
Kí ló àṣẹ?
Má sọ̀rọ̀ tí ó bí mi Wọlé lọ, wọlé lọ, Wọlé lọ,
Mo ní èmi ló ṣe, kí ló ṣe? Wọ́n kò kọ́ mi lọ jẹ. Bàbá mọ̀ kọ́ jẹ, mo ti gúnyán lẹ̀ tó jẹ.
Wọlé lọ, wọlé lọ. Ah, ó dáa. Ṣé kí ìṣẹ̀lẹ̀ tó wá lọ máa sáré mú adìẹ míì kí inú oko? Kò burú o.
Ṣé bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn ní daddy bẹ̀ gbóúnjẹ wá?
Ọ̀sẹ̀ méjì méjì ló máa ń gbóúnjẹ wá fún mi. Popsi. My dad can sacrifice anything for me. He can even risk his life for me.
Father's pikin.
You can say that again. Àrẹ̀mú, ṣebí èmi àti ẹ ti jọ ládéhùn pé alẹ́ ọjọ́ wedding nǹkan kan máa tó dá wa pọ̀. Abó fẹ́fẹ́ mi ni, why the sudden haste?
Lóòótọ́ ni, but ó yẹ kó mọ̀ pé kíní iná easy.
I know, but we can try.
A for apple. Sọ bẹ́ẹ̀. Ah, Awẹ́lé.
Àrẹ̀mú.
Báwo ni? Ṣé wàá pa? Jókòó. Awẹ́lé, bọ́wọ̀ sọ fún mi pé òun bọ̀.
Ṣé mo need láti kọ lẹ́tà sí olólùfẹ́ mi kí n tó wà ní? Àti pé tí Muhammadu bá lọ bókè, òkè náà máa bá Muhammed. Ó pẹ́ tí mo rí ẹ ni mo ní kí n yọjú sí ẹ.
Ok, ìyẹn náà dà wó gbà.
Jóná.
Máa lọ sọ́dọ̀ mọ́.
Ọmọ ta ni?
Ẹ ọmọ neighbor wa ni, ọmọ ìyá àbèjì tó wà níbẹ̀.
Èmi ìsọmọ ìyá àbèjì, ẹ̀yin lẹ́bí mi.
Àrẹ̀mú. Àrẹ̀mú. Ó ti bímọ. You are cheating on me. Àlá tí mo lá nìyẹn o. Ṣó lè jó òótọ́ ṣá?
It can be true, my sister. Ọ̀rọ̀ ìfẹ́ kò ń ṣe nǹkan téèyàn máa fi ṣeré rárá rárá. So many betrayers in that game.
Betrayers?
Yeah.
Ṣé rí, mo mọ díẹ̀ nípa ìfẹ́ o. Ìfẹ́ jẹ́ nǹkan tí kò ṣe fi pamọ́ rárá. And Àwẹ̀lé tí mò ń sọ̀rọ̀ ẹ̀ rí, òrìṣà bí ìyá mi làwẹ̀lé. Àwẹ̀lé mọ nǹkan tí mo fẹ́, ó mọ nǹkan tó fẹ́ mi. Bíbí bá ń pa mí, Àwẹ̀lé mọ̀. Ẹ wo, ah, mi mọ̀ bí mo ṣe lè explain Àwẹ̀lé.
Sórí gbogbo nǹkan tó bá sa, stop. I understand you, no problem. Ṣó ṣáà sure pé kò ní affect education ẹ?
Àtọ̀, màá gbìyànjú láti má ẹ̀kọ́ affect ẹ̀ sà.
I'm a PhD holder. They call me Dr. Kola Azido. Tígbà tèmi wà níléèwé tí n bá ní distraction, mo lè má achieve ohun tí mo achieve. Wá wò ó, kí ṣe pé mi ò like ẹ. Àwọn aṣọ kéékèèké tí mo lè rà ní small one, mo rà fún ẹ. Again, àwọn èmi tó tóbi ju tiẹ̀ lọ tó pé mo sọra, òun mọ bó ṣe ń trim ẹ̀ tó dẹ̀ ń bẹ́ ẹ lára mu tó dẹ̀ ń wọ̀. Mi kàn ní fẹ́ kó distract ẹ. Rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe o, ro bó ṣe débí o. Ìyá ẹ̀ náà kì í ṣe pé owó yẹn wà bẹ́ẹ̀ yẹn, gbogbo ntán nínú ọ̀nà ń kó pọ̀ fún ẹ. All right. God will, Ọlọ́run á bá mi dúró tiẹ̀. You will end up smiling to success. Hmm?
Amen.
All right, no problem.
Thank you, sir.
All right, God bless you.
All right, sir. Sir. Thank you, sir. All right. What is it? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Another bad dream.
Again?
Yes. Aremu, do you love me?
Yes, I do. Why are you crying? Mo love ẹ.
Ṣó máa fẹ́ mi?
Yes. I will.
Jẹ́ ká múlẹ̀.
Ká múlẹ̀.
Adéforísọgbó, òrìṣà dìmùlẹ̀, aṣáájú ọkọ̀ abìnrin ké mọ́, eégún ńlá abìnrin kankan, adíá fún Ọ̀rúnmìlà níjọ́ tí ń lọ sílùú àwọn ọ̀tá. Ó lóun lọ rèé kọ́lé bẹ̀, òun ó sì kọjú ẹ̀ sọ́gangan àwọn àjẹ́.
Wọ́n nírọ́ ló pa ìwọ Ọ̀rúnmìlà. Wọ́n ló sọ òní jí o gbé bẹ̀, àjẹ́ òní jí o gbé bẹ̀. Ọ̀rúnmìlà wá ní bó bá ṣe bí ìṣe tòun ni, ó lóun ó kọ́lé ọ̀hún o, òun ó sì gbé bẹ̀. Ibi wọ́n bá ní gbégbé ó mọ̀ gbé, ibẹ̀ ní í gbé. Ibi wọ́n bá ní tẹ̀tẹ̀ ó mọ̀ tẹ̀, ibẹ̀ ní í tẹ̀. Ibi wọ́n bá ní kékùyọ́ mọ̀ gbé, ibẹ̀ ní ó gbé tí ó ti owó orí rẹ̀ gbúrúgbú. Ẹ̀yin ọmọ yìí, ìmùlẹ̀ lẹ́lẹ́ fẹ́ ṣe yìí o.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ tọmọdé bá mulẹ̀ ní í mọ̀ o, ọjọ́ tí ó bá dalẹ̀ kò ní rántí mọ́. Ẹ̀yin méjèèjì, ṣé ẹ ti tẹra yín nú dáadáa? Ó dá yín lójú pé ẹ fẹ́ mulẹ̀ yìí, abẹ́ padà lọ ilé kẹ́ ẹ lọ ronú sí i, kẹ́ ẹ wá padà wá?
A ti rò dáadáa, a fẹ́ múlẹ̀.
Ẹ sì ní dára yín.
A ní dára wa.
Ó ti tán, ọ̀yá ẹ gbà lọ́wọ́ mi. Ọ̀yá ìwọ náà gbà tiẹ̀. Ẹ jẹ́ ẹ ti wá mulẹ̀ lónìí o, ẹ gbọ́dọ̀ dára yín o. Ọ̀rọ̀ ẹ̀yin méjèèjì ti di tìpẹ́ǹtìrán, ikùn mú arúgbó ìdọ́bọ̀bọ̀. Ẹ gbọ́dọ̀ yára yín bí tí wù tí mọ. Bórí bá ti ń fọ́ ìwà Àwẹ̀lé, dandan ni kó mọ fọ́ ìwà rẹ̀ mú náà. Àrùn tí bá ń ṣe lé ń bá jẹ́, dandan ni kó ṣe ọmọ rẹ̀ o. Ikú ẹ̀yin méjèèjì ti dàjọ kú, àwọ̀ ẹ̀yin ti dàjọ gbà. Ẹ gbọ́dọ̀ dalẹ̀ ara yín o. Ẹ ti dìmùlẹ̀ báyìí o. Ṣé ẹ ti gbọ́?
A ti gbọ́.
Kò jù bẹ́ẹ̀ lọ.
I really want to thank you for what you have been doing for me in this school. If not because of you, in fact, well, you really tried.
You're welcome.
And mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan.
Má mention now. Tó bá jẹ́ pé ìwọ náà ni o wà ní position láti help me, mo mọ̀ pé ó máa ṣe jù bẹ́ẹ̀ lọ, àti pé kí la wà fúnra wa fún.
Thank you very much.
The people are watching. Stop. Hi.
Alpha.
Marco.
Àwẹ̀lé, báwo ni?
Excuse me. How are you?
Yeah! Aremu, Aremu, don't do this. Aremu, Aremu, please help me oh. Somebody should help me. Ẹ bá mi gbé kíní yìí ló yọ ṣubú. Aremu, Aremu, ẹ bá mi gbé. Aremu, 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 please don't do this. Ẹ bá mi gbé. Aremu, Aremu, ah. Aremu.
Ọlọ́run jọ̀ọ́ má gbọ́ ọmọ yìí lọ́wọ́ mi. Tọ́mọ yìí bá fi lè ṣe báyìí kú, kí ni mo fẹ́ máa ṣe láyé tèmi ti gbé. Ah, ọmọ ọdún kan lọmọ yìí wá gbà tí ìyá àti bàbá ẹ̀ ti kú. Ẹyọ kan ṣoṣo tí mo tún wojú tí mo fi ṣe kejì ara mi. Ah, ọmọ Ọlọ́run, kí ni mo ṣe?
Grandma, grandma, ẹ fọkàn balẹ̀. Ọlọ́run ò ní gbà lọ́wọ́ yín. Ẹ fọkàn balẹ̀.
Ṣẹ́rí, àwọn investigation tá carry out ó show pé ọmọ yín ní kidney stone, òkúta wà nínú kidney ẹ̀. So a dẹ̀ máa ní láti ṣe iṣẹ́ abẹ ní kíákíá, a máa ní ₦300,000.
Yeah!
A dẹ̀ ní láti ṣe ní kíákíá.
Orí mi, ẹlẹ́dàá mi o, mo ní mo ti fẹ́ ra dúró owó tó tó báyìí. Ah, Ọlọ́run, kí ni mo ṣe?
300,000.
Kò yẹ kó jówó ló máa pọ̀ ọmọ yìí o. Ọmọ yìí ò gbọ́dọ̀ kú.
Grandma, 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 ìwé lè kọ́ ló tọ́ sí wa ń sìn yìí o. Ọlọ́run máa kọ́ wa mọ̀ ṣe. Àrẹ̀mú.
Ah, mo gbé, mo ní mo fẹ́ wọ̀ náà.
Doctor, 300.
Yes, 300,000 naira.
Grandma, Ọlọ́run máa kọ́ wa mọ̀ ṣe.
Yeah! Ah!
Bàbá mi mà ní last hope mi. Ó jẹ́ ń tiẹ̀ pé wọ́n ná. Ah, Ọlọ́run, ibo ni mo wá fẹ́ kọjú sí báyìí? Ah. Èé, bàbá mi, ẹ gbé call. Bàbá mi, ah, dáadáa ni. Ẹ̀yin ńkọ́? Ah, kò sí wàhálà kankan, àmọ́ ó ní project kan tó yẹ ká ṣe lénìí sọ́la. Wọ́n dẹ̀ ní 300,000 ni. Ah, èmi nìkan ló kù tí mi ò tí ì ṣe o, àwọn ẹgbẹ́ mi ti ṣe o. 250. Ṣó wá dá yín lójú pé ó máa pé lọ́la? Ẹ má jẹ́ kó
Ju àárọ̀ ọ̀la lọ o. Ẹ ṣé bàbá mi. Rárá, mi ìké mi ìké. Ok, ẹ ṣé gan, ẹ ṣé.
Kí ló wí?
Màmá, ẹ fọkàn balẹ̀. Wọ́n ní pé 250 ló wà lọ́wọ́ àwọn. Pé bọ̀ tó bá máa fi dọ̀là, àwọn máa wá 50 kún.
Mo ṣe, mo dúpẹ́ ọkọ mi, ò ní sórí burúkú o, ò ní kíkú eléyà owó.
Wàá ṣoríire. O ò ní tẹ́ni tìka o. O ṣeun. Gbà, o ṣé o. Bí n bá tún ti fẹ́ jáde, ń tún pè ọ́. Ọ wàá wù mí.
Kò lẹ́gbọ́n, kò láàbúrò, kò níwájú, kò ní lẹ́yìn ó ẹ̀jẹ̀ ń tọ́.
Bàbá Àwẹ̀lé, ẹ kú ilé.
Ó yàrá, káàbọ̀.
Ń bo ló dà? Ń bo lẹ̀ ń gbọ́ masíìnì lọ?
Mo fẹ́ dé ibì kan ni. Àwẹ̀lé ló nílò owó kan fún ọ̀rọ̀ iléèwé rẹ̀, ₦300,000. ₦250,000 ló sì wà lọ́wọ́ mi. Àdìgún ọ̀rẹ́ mi wá ní kí n wá gba 50,000 yòókù kí n fi pẹ̀lú rẹ̀.
Bàbá Àwẹ̀lé.
Ń dá o.
₦300,000. 100,000 lọ́nà 3.
Ẹ mo mọ̀.
₦300,000 lọ́mọ yín Àwẹ̀lé ó ní lóun sùkúù.
Nílé ìwé ẹ.
Ẹ dákun, kí làwẹ̀lé ó fi adúrú owó òun ṣe ń sùkúù? Kí ni òyìnrà? Ìwé wo ni òyìnrà? Kí wọ́n ikọ́?
Ìyá Àwẹ̀lé, kí ló dé? Ṣé ìwọ ló ń bá kàwé ni? Ẹ dábìlì, ṣé ìwọ ló ń bá kàwé ni? Àbí ìwọ jẹ́ amọ̀ràn tí mọ oyún inú ìgbín?
Ẹ má bínú.
Èyí tí ẹ ń dára mi láàmú ni, kò yẹ kó yà ń lẹ́nu fún ọ. Èèyàn mélòó ló kàwé lé yín ná? Ẹ dá mi lóhùn. Ó wá fẹ́ sọ ọmọ tèmi di ẹni tí ó kàwé. Yóò kàwé, yóò yàn, yóò yanjú, yóò yege.
Àmì àṣẹ. Àmọ́ ẹ jẹ́ mi ó rán yín létí wípé ó ṣáà níbi tó yẹ kémi yín ó lọ lónìí. Torí rẹ̀ mo ìṣekú ònú ìpàdé àwọn alájọṣẹ́kù wa tá à ń ṣe, alájẹṣẹ́kù tá à ń ṣe lóṣooṣù. Mo ṣe ń ní mọ́ sábọ̀ nílé pé àsìkò tá a fẹ́ ròde ti tó. Lẹ́bàá ní ẹ ṣe jẹ́ kí ọ̀dọ̀ ọ̀rẹ́ yín Àdìgún tẹ̀ ti fẹ́ rè yáwó yìí, kẹ́ ẹ sọ́dọ̀ lákàrẹ̀ ibi tó yẹ kárẹ̀ lónìí náà, ẹ dákun.
Ẹ o ṣeun ìyá Àwẹ̀lé, jẹ́ kí òde tèmi tiẹ̀ tá à ń lọ kó dọ̀la, kí n lọ yanjú ti ọ̀la mi, Àwẹ̀lé ọ̀la mi, kí n yanjú rẹ̀.
Ó ti di ọ̀la yín nísìnyí.
Ẹ ọ̀la mi ni.
Kì í ṣọ̀la wa mọ́.
Ẹ ọ̀la wa náà ni, àmọ́ ọkàn ó fi síbì kan ju ibì kan lọ.
Kò burú o, kò burú o. Àmẹ́mi ọmọ wí tèmi sì máa pariwo pé bẹ́ẹ̀ ṣe ń tọ́mọ ikọ̀ wọn ṣe ń tẹ́ mọ́ bàyí ọmọ jẹ́, obìnrin ni yóò rè lé ọkọ o. Èmi ń ké o, mò ń pariwo bí n ò ṣe kàwé tó ìbá ìmọ̀lọ́gbọ̀n ọ̀nù bẹ́ẹ̀ náà ló ṣe fẹ́ mi láti yẹ ọdún yìí tó lẹ́nu òkà ọ ní ìsìn ọlọ́mọdé ò kábàámọ̀ o.
Kí ló wá ṣe nọ́mbà bàbá mi báyìí?
Kí ló ṣẹlẹ̀?
Grandma, ẹ wò, mo ti ń pe bàbá mi látàárọ̀ o, nọ́mbà yẹn ò wá reachable.
Àbí kò síná lórí ẹ̀ ni?
Ah, mi mọ̀, kò kí ń ṣe báyìí.
Ẹ ó dà pé mọ́mì.
Mo ti ń pe mọ́mì mi látàárọ̀, wọn ò gbé. Èmi ti ń wò pé bóyá kèmí lọ lé báyìí.
Níwò yìí, irọ́ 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 irọ́, má jẹ́ tó yẹn, jọ má lọ, ilẹ̀ ti ṣú, tó bá di láàárọ̀ ọ̀la ẹ̀hẹ́ kò wọ́n lọ.
Á lọ láàárọ̀ ọ̀la. Tó ló wá fi fóònù wọn sí àbọ̀n tí sọ́ọ̀nù sòkò ni.
Ojú kan ẹ̀pà mi, ojú kan èrè mi ni. Àdúrà mo gbà ó káwẹ́lẹ́ dúró
sí mi. Báwo ni? Ọjọ́ mẹ́ta. Àbí o mọ ibi tí àwọn bàbá wà?
Rárá sọ.
Ibo wà ni bàbá mi lè lọ báyìí? Tí mo dẹ̀ ní ìdówó yìí.
Bàbá mi, ẹ káàbọ̀.
Àwẹ̀lé, kí ló dé?
Àwọn tíṣà mi ló ná mi ní school tó pé mi sanwó junior WAEC mi.
Àwọn tíṣà wọ̀nyí ṣáá. Èwo ní wàhálà tí wọn kọ́ mọ ọ̀nà ọmọ torí ọmọ ò sanwó iléèwé sọmọ ní ọ̀sán ni. Àgbà wa búra béwì ò sí ọ rí, wọ́n kú ti nà wá náà bẹ́ẹ̀ rí. Dákun, Àwẹ̀lé òdì, mọ́ bínú. Ẹjọ́ mi ni, èmi ni mi ìrántí. Ṣùgbọ́n mọ́ bínú torí Ọlọ́run, èmi gan ni mo ṣẹ̀ ọ́. Wà wà mọ̀ bọ̀.
Àdúrà mo gbà ó káwẹ́lẹ́ dúró sí mi.
Àwẹ̀lé mi, ẹ̀yin lójú mi ni. Àwẹ̀lé mi, ẹ̀yin lójú mi ni. Kò Kò láàbùrò, kò níwájú, kò ní lẹ́yìn, ó ẹ̀jẹ̀ ń tọ́.
Sórí ọjọ́kọ́jọ́ tí ọba ti nílò owó, tí n bá ti sọ fún ọ pé ń fún ọ sórí bí tí ń bí.
Ojú kan ẹ̀pà mi, ojú kan èrè mi ni. Àdúrà mo gbà ó káwẹ̀lẹ̀ dúró sí mi.
Àwẹ̀lé mi, ẹ̀yìn lójú mi ni. Àwẹ̀lé mi, Ẹ̀yìn lójú mi ni.
Rọra mọ́ wà báyìí. Wọ́n rọra sí báyìí.
Kò lẹ́gbọ́n, kò láàbùrò, kò níwájú, kò ní lẹ́yìn, ó ẹ̀jẹ̀ ń tọ́.
Orí kò tó máa pọ̀ mọ́ tí bá bí.
Sotiri, ọjọ́kọ́jọ́ tó bá ti nílò owó tí mo sọ fún ọ, mo ṣe sọ fún ọ, tí mo ti sọ pé ń fún ọ, mo wà ń lé o, ìsílé o, kò wá mo ní mo jẹ́ ààrẹ ọmọ, mo jẹ́ kí ìyá àwẹ̀lé ọmọ o. Sotiri, wà á láàárọ̀ ọ̀la tó bá lọ sùkù, kó tó dé ìgbà tó bá lọ ní wàá mú ìtọ́ rí.
Àwẹ̀lé mi, ẹ̀yìn lójú mi ni. Kò lẹ́gbọ́n, kò láàbùrò, kò níwájú, kò ní lẹ́yìn, ó ẹ̀jẹ̀ ń tọ́.
Tó bá ti bò tán bẹ́ẹ̀ dáadáa bẹ́ẹ̀, ó gbé ilé ìlú lórí, ó tún bu irú àwọn èèpẹ̀ yìí, wọ́n ra ìṣeré bí pé yóò lè fura sí i. Ó kọ ọmọ tí yóò kọ́wọ́ bẹ́ẹ̀rù iná ràn ẹ sì díwúkẹ́, ẹ mọ́wọ́ kan sórí, ẹ mú kan sí bẹ̀bẹ̀rẹ̀ ìdí kí ẹ̀mí àjò lọ. Bàbá mi dákun dákun jọ̀wọ́, ìyá mi dákun dákun jọ̀wọ́, pàdí mi ó rotéètì pátápátá, pàdí mi ó rotéètì pátápátá.
Ọ̀dà Àdìgún.
Ah, Àwẹ̀lé, ìgbà wo ni wọ́n dé?
Mo ẹ̀ṣẹ̀ dé náà láìpẹ́ yìí ni. Ẹ jọ, mi ì rí daddy, mi ì rí mummy, ibo lẹ mọ̀ tán lọ?
O ò tí gbọ́?
Pé kí ni?
Bàbá rẹ̀ lásídẹ́ǹtì. Ó ṣe ń bọ̀ látòrí ọ̀kadà lánàá nìjàmbá ìṣẹ̀lẹ̀. Ìmọ̀ pé ò tí gbọ́.
Accident. Bẹ́ẹ̀ ni Àwẹ̀lé, ṣé o rí pé wọ́n ló fẹ́ fi tiẹ̀ kó bọ́kọ mi báyìí? Jọ torí Ọlọ́run, sọ fún mi, kí ló fẹ́ fi 103,000 ṣe? 300,000 mọ̀ lọ bàbá rẹ̀ pé fún mi nígbà tó mú owó yòókù lọ. Kí ló fẹ́ fi ṣe léèwé yín?
Àwọn project yẹn, tá a bá fẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn, ìwé kọ̀ọ̀kan tí a máa ra àwọn, a máa ń ṣe project lórí àwọn ìwé yẹn lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn kìnìún yẹn ló jẹ́ kó pọ̀.
300,000. Ah, doctor, yóò dáa fún yín, ọ̀rọ̀ yín ò ní dojúrú. Ẹ ṣàánú mi, ọkọ mi ò gbọ́dọ̀ kú.
Madam, the condition is critical. We need about 250,000 naira if you don't want to lose him.
Ah!
Sorry about that.
You mean that there is nothing with 250?
Kí wọ́n wí.
Àṣàṣà, you mean?
Kí wọ́n wí, ó sì ń wojú wọn, kí wọ́n wí.
Mami.
Kí wọ́n wí, ó sì ń wò wọn, ó sì ń káwọ́ mọ́rí èmi wọ́n wí, wọ́n ní lùsì, èwo ní jẹ́ bẹ́ẹ̀?
Wọ́n ní pé condition bàbá mi ó lágbára gan, pé a máa need ₦250,000.
Àwẹ̀lé, bo ní ti rí 250,000? Ó dà tó 250,000. Mo jẹ gbèsè o. Mo mọ̀ tí bàbá rẹ lóun lówó tó tó bẹ́ẹ̀, lóun fẹ́ lọ yá 50,000 mọ́ kóun wá kó fún ọ. Ìbò ló mọ̀ tí mo kówó pamọ́ sí?
Ìmọ̀.
Ah! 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 Ee, mo gbọ́dọ̀ ṣopó o. Ẹni bí ọkàn mi, ìfẹ́ mi, iyọ̀ ayé mi, alábàárò mi, olùbádàrọ̀ ọ̀rọ̀ mi pàtàkì. Ó ṣe é mú yangàn láwùjọ gẹ́gẹ́ bí ọkọ, bẹ́ẹ̀ ló ṣe é fi hàn bí bàbá. Láti bí 20 ọdún tí mo ti fẹ́ ọ. Lóòótọ́ ò lówó púpọ̀ lọ́wọ́ o, àmọ́ wọn bá tó ní òfin ṣètọ́jú èmi àtọmọ kan ṣoṣo tí mo bí fún ọ. Bẹ́ẹ̀ ló já wa kulẹ̀ rí o. Mọ̀jà mi kulẹ̀ báyìí.
Ẹrù èèyàn méjì máa ma sọ di tèmi nìkan, ṣàánú mi o. Àwọn ará hospital sọ pé tá a bá sanwó, àwọn ò ní fún ẹ lómi lásán, abẹ́rẹ́ náà fún ẹ. Jọ ṣàánú mi. Tí ẹ lajú sọ fún mi pé bí báyìí ló fowó sí. Mo bẹ̀ ẹ́ ni mo pé òun gbọ́ mi. Òun gbọ́ mi o, òun gbọ́ pé tí mò ń sọ. Níbo ló kówó pamọ́ sí? Níbo ló kówó pamọ́ sí o? A nílò owó kó lè ráyè gba àwòsàn tó péye. O gbọ́dọ̀ kú sínú wa láì ṣàánú mi torí Ọlọ́run. Owó tèmi, má sọ mí dòpò ọ̀sán gangan, má jẹ́ kójú tì mí o. Àwẹ̀lé, bàbá rẹ ò dáhùn. Àbúrò lè bá mi sọnù ibi tó ń kówó sí kí n pè é kó wá ká fi tọ́jú rẹ̀.
Mi mọ̀ bẹ́ẹ̀.
Àwẹ̀lé, ìwọ àti bàbá rẹ ọ̀rẹ́ nìyí, ìwọ ní mò ń sọ gbogbo ọ̀rọ̀ fún.
Mi mọ̀ bẹ́ẹ̀.
Ó mọ̀ bẹ́ẹ̀. Àwẹ̀lé, bàbá rẹ finú hàn sọ fún mi kó lè lálàáfíà ni wọ́n jẹ́ ń dógbò.
Mami, mi mọ̀ bẹ́ẹ̀.
Ṣé mo wá dára báyìí o? Orí mi o, mo mọ̀ gbà bọ̀dọ̀, mo jẹ́ ń dúpọ̀ ọ̀sán gan, ọmọ gbọ́dọ̀ kú, àmọ́ jìyà ìyá ìmọ̀ pọ̀. Bàbá Àwẹ̀lé, ikú ọmọ mọ́mọ́ jẹ́ àkókò ọmọ o, ìwọ ló mọ̀ jẹ́ ṣe ọwọ́ rẹ̀. Bàbá wo, dákun bàbá Àwẹ̀lé. Ikú ogun ní ipa kíkanjú, ikú omi ní ipò òmùwẹ̀, mọ́mọ́jẹ́ àkúkú ọmọ ìyá ipò. Ṣàánú mi, làjú tiẹ̀ sọ sí mi létí. Mo mọ̀ dáràn báyìí o. Nbọ mo fẹ́ wọ̀ báyìí? Kódà já ṣe báyìí. Ìwọ mọ̀ bá wò ó kí n wá sáré lọ ilé. Bóyá bí n bá rè túlé, Ọlọ́run ó jẹ́ rí ibi tó kówó pamọ́ sí. Wọ́n jẹ́ nǹkan kan sọkọ mi tí ń
Kò lè ṣe wọ́n.
Bàbá Àwẹ̀lé, bàbá Àwẹ̀lé, bàbá Àwẹ̀lé o, dákun. Sáré lọ ilé, mò ń bọ̀. Orí mi mo dá mi o.
Bàbá mi, ẹ jọ̀ọ́ ẹ dáríjì mí.
Ẹ mọ ohun tèmi fẹ́ sọ. Èmi fẹ́ dábàá kan ni o. Ẹ̀yin náà wò pé láti bí ijọ́ 5 nísìnyí, ẹ sùn ẹ wo. Mo fẹ́ ní kẹ́ ẹ wá relé, kẹ́ ẹ rèé sinmi díẹ̀, kémi náà ó dúró, kẹ́yìn ó tún padà wá bí, àbí kí lẹ rí sí tí mo sọ ohun?
Ìyá Àwẹ̀lé, bó o ní ṣe rọrùn sùn gbà táwẹ̀lé ò bá sí lẹ́gbẹ̀ẹ́ mi. Ìwọ náà mọ̀, ń lè sùn, ń lè sùn láì jẹ́ páwẹ̀lé wà lẹ́gbẹ̀ẹ́ mi. Ìwọ mọ́ lọlé, ń sì jókòó tì, ń dúró tì.
Ẹ mọ̀ lọ ibi iṣẹ́ láti bí ijọ́ 5, ẹ mọ̀ mọ́ tí ń ṣẹlẹ̀ lóko. Níbo láti rówó owó mọ̀ ní kẹ̀kẹ́ ẹ̀yìn rere, nǹkan kan ò ní ṣàwẹ̀lé, àní ẹ wá relé.
Ọlọ́run á pèsè, Elédùmarè á pèsè fún wa. Ṣùgbọ́n ní tàwẹ̀lé, àlàáfíà rẹ̀ ló ṣe kókó fún mi o. Àlàáfíà rẹ̀ ṣe pàtàkì.
Ẹ ṣe rí, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, a ní fojú sunkún ọmọ.
Àmín, àmín, àṣẹ.
Àwẹ̀lé ni ó fọwọ́ bò wá, ni ó daṣọ bò wá lágbára lọ́wọ́ Kò ní kú mọ́ wa lórí o.
Àmín, àṣẹ. Àmín, àṣẹ, àmín, àṣẹ.
Àwa náà ó sì jẹ oúnjẹ ọmọ.
Àmín, àmín, àṣẹ.
Kò ní korò lẹ́nu wa.
Àmín, àṣẹ.
Ẹ jẹ́ kémi ó sáré relé kí n
Ẹ ọ̀sẹ̀ ń sọ̀rọ̀ ni.
Ọlọ́run bá wa.
Ó mà ṣe o.
Àwẹ̀lé, kí ló dé?
Èmi ò jẹran sí o.
O fẹ́ jẹran sí? O sì sọ wa ń dì. Ìyá Àwẹ̀lé. Ìyá Àwẹ̀lé o. Dákun wá.
Ẹni ọmọ sìn ló bímọ, ẹ jẹ́ ń tọ́ Àwẹ̀lé o. Àdúrà mo gbà
ó. Ẹ kò sí. Dákun pa ẹran méjì sí. Ẹran méjì sí.
Bàbá Àwẹ̀lé. Ẹran mẹ́rin mo kó sínú ọbẹ̀.
Ẹ tún wá fẹ́ràn méjì sí. Ẹ jẹ́ kúkú rẹ̀ gbé kòkò ọbẹ̀ wá kẹ́ kúkú kọwọ́ bọ̀ kẹ́ ẹ jẹ́ tàn ẹ̀yin àtọmọ yín kọ̀lọ̀kọ̀lọ̀. Torí ó dé mi lójú pé mẹ́ta nú ẹran òun ní ó jẹ́ ìkan tó kàn yín lẹ́yìn jẹ́ lọ, òun náà tún wá ṣunú pọ̀ bí ìgbà tán tó sí wọn lẹ́nu yìí.
Má bàa ń bú ọmọ mi o, má bú o. Ah, tóná, ṣé wọ́n ló ń fowó ọbẹ̀ lẹ́nu àbẹ́ mi? A ní kó fọ́n ọmọ mi lẹ́ran kó jẹran sí.
Ṣé mi mò ń fowó ọbẹ̀ lẹ̀?
Ó sá mọ̀ pé ara rẹ̀ ń ṣẹ̀ṣẹ̀ ń yá ni. Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́, sórí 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 báyìí, pẹ̀lẹ́ jàre, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, àwọ̀lé òjì pẹ̀lẹ́.
Torí pé ara rẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń yá kó di kọ̀lọ̀kọ̀lọ̀, kó mọ kó gbó ẹran jẹ, kó kú kó mẹ́dìẹ̀ náà kó pa jẹ.
Kọ̀lọ̀kọ̀lọ̀ kọ́, kọ̀lọ̀kọ̀lọ̀ kọ́ jẹran ohun tó bá ti ń wò jẹ lásìkò yìí jẹ́ ọmọ jẹ́.
Kí wá ní kí ni? Ẹ bó sì di àrò kẹrè dáná fọmọ yín kó kó gbogbo ẹran jẹ, kẹrè rẹ ẹran kẹ pa màálù kẹ gbèsè kó jẹun. Ẹ mú sùúrù torí wọ́n ti ẹ̀ àánú rẹ̀ ń ṣe mí o. So rántí pé obìnrin ni ọ́, ọkàn ọmọ bí ti ń sọ wọ́n di wèrè torí pé ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan, àbáre ó sì sọ yóò bá yé rẹ jẹ́ o. Ó ní rẹ lé ọkọ mọ́, bó bá dé lé ọkọ, bó bá kù díẹ̀ káàtó fọ́kọ rẹ, ó ní oore jalè abóore gbàwọn ẹran dẹ́ẹ̀dẹ́ mi rà. Èmi ò fọwọ́ sí, èmi kò tiẹ̀ sẹ́ran tẹ́mi fẹ́ fún yín mọ́.
Ó mọ̀ ṣe o, ó mọ̀ ṣe o, àìmọ̀kànmọ̀kàn, Ọlọ́run ò ní jẹ́ kí mi bá yọ ọmọ mi jẹ́ o.
Èmi ò lẹ́ran mọ́ o.
Àwọn investigation tá carry out ó show pé ọmọ yín ní kidney stone, òkúta wà ní kidney. So a dẹ̀ máa ní láti ṣe iṣẹ́ abẹ ní kíákíá, a máa ní ₦300,000.
Yeah!
Ta ló máa ń bẹ dókítà? Dókítà!
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run àti àtìlẹ́yìn Àwẹ̀lé. Ah, Àrẹ̀mú, irú Àwẹ̀lé ó ṣọ̀wọ́n láàrin àwọn obìnrin. Ọmọ ni.
Grandma, ẹ má dúpẹ́ lọ́wọ́ mi. Ẹ̀tọ́ mi ni mò ń ṣe. Nǹkan tó kàn dùn mí ni pé kòkòrò jẹ́ ń gbádùn obì tó gbó. Ikú bàbá mi dùn mí lọ́pọ̀lọpọ̀.
Ah, Awele, I'm sorry about that.
Pẹ̀lẹ́, Ọlọ́run ó dúró tì ọ́.
Take it easy, please. Take heart. Take heart.
Ọlọ́run ó bọ̀ gbẹ́rù rẹ̀. Kò ní ṣe ọ́ níwọ nìkan o. Ṣé o ti gbọ́? Pẹ̀lẹ́.
Àmọ́ báwo lára ẹ̀ ń sìn?
Mo ti wà okay.
Àti ṣùpẹ́, àdúpẹ́. O ṣé, mo dúpẹ́ o.
Owó bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà mi. Orí mi ẹlẹ́dàá mi ò ṣe o. Ọlọ́run ṣe o. Pẹ̀lú ọkọ mi. Ẹ̀jẹ̀ wọn ṣe pẹ́pẹ́pẹ́ o. Èṣù ò ní yà yín. Ayé kò ní yà. Ah, báwo ló ṣe ń ṣe? Ẹ́ ṣé ìṣe yí pé ò jẹun látàárọ̀? Kí wàá ló fẹ́ fóònù? Ẹ̀jẹ̀ wọlé lọ. O tiẹ̀ wá nǹkan kan jẹ kó o wá nǹkan kan mu. Àbí kí ló ní mo wí? Kíni kíni? Irọ́ o, màmá ṣe gẹ́gẹ́.
Awele.
Awele, awele, awele.
Awele.
So gbogbo test tí a carry out, a discover pé the only one tó positive níbẹ̀ ni pregnancy test. So ó show pé ọmọ yín ti lóyún.
Oyún nǹkan ayọ̀ ni. Ah, ẹlẹ́dàá mi, mo mà dúpẹ́ o. Ṣé pé màá tún fi ojú mi rí ọmọ ọmọ mi láyé yìí báyìí? Ah, ẹ́
Grandma, ẹ jẹ́ má dùnnú lọ́kàn.
kí ló dé?
Kẹ́ má bàa fọmọ àlè sọmọ mọ́. Èmi àtàwẹ̀lẹ̀ àjọ nìkan papọ̀ rẹ̀. Mi ò sí lásọ wò rí láyé mi.
Ẹ gbà mí.
Can you imagine that? Kí olórí burúkú ẹ̀ má.
Ìwọ ṣáà
Okay.
calm down, calm down. Torí pẹ̀lẹ́kùtù la máa fi yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀, kò sí wàhálà, ṣó ti gbọ́?
Òrò bẹ́ẹ̀ ṣá.
Ibi tó bá ti rí oyún á jẹ́wọ́.
Olórí burúkú tí mò ń sọ fún ẹ lélẹ̀ o. Ibo ló ń lọ? Wèrè tí mò ń sọ fún ẹ tó sọ fún mi pé mo fóun lóyún lélẹ̀. Láì rí pàìntì ẹ̀ rí, òun ṣẹ́jú sí mi. Màá fọ́ ojú, ó rí pé wèrè ni, màá fọ́ ojú ẹ̀ dànù.
Ọ̀rẹ́ mi, má ti bínú jù, ní sùúrù, kò farabalẹ̀ wá. Súnmọ́ mi! Ah, orí ẹ yìí ni.
Wá lọ ń ṣẹ́jú wèrè.
Táwọn kò bẹ́ẹ̀ káwọn èèyàn bẹ́ẹ̀ pò. Ẹ táwọn kò bẹ́ẹ̀ pò.
Animal.
Àkí máa sí è. Wò ó! Torí bóyá wà olórí burúkú ni, a dẹ̀ mọ́rú wọn. Bọ̀ kí tó pè ẹ́ lólórí burúkú délẹ̀, torí mi ì tí pè ẹ́ lólórí burúkú délẹ̀. Wojú mi kò sọ fún mi wípé irọ́ ló ń pa pé ọ̀rẹ́ mi ló fún ẹ lóyún.
I wonder.
Ẹ́? Ọ̀rẹ́ mi dúró.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? Ṣé pọ́nrán tiẹ̀ gan o lé ní tó fi lè lé mú lórí bẹ́ẹ̀ tó máa kàn já ẹ̀ pa, àbí kí ló ṣẹlẹ̀?
Fọ́nrán mi ó le, kò fún mi láyè ni. Ẹ lọ́mọ wèrè yìí, mi ìfọwọ́ kàn rí láyé mi.
Ó fún láyè.
A máa ní kí mú sùúrù, kí mú sùúrù, kí mú sùúrù. Mo kàn rí pé ó ti lóyún ni.
Ó fún láyè, o tún wọ́n pa ọmọ pé ìwọ òun ló lóyún. Gbogbo nǹkan tí mo hate jù láyé mi òun ni irọ́. Irọ́, mo lè kú síbẹ̀. Òun parọ́ mọ́ rẹ̀ mi, ayé ìyá ẹ̀ máa bàjẹ́ ni fún nǹkan tó sọ yẹn. Kó o dẹ̀ ní àbọ̀lórí burúkú ni ẹ. Wá, jẹ́ kí n sọ ọkọ fún ẹ. Ṣé o bóyá wà yìí tó bá believe pé òkè o kàn lè lo pátá kó kàn lọ́gbọ́n àyékèrèké, ó ti yẹ ẹ́ sìn, tó fẹ́ gbóyún, o fẹ́ fi gbóyún, o fẹ́ fi ti ọ̀rẹ́ mi, o fẹ́ fi ti lọ́rùn ẹ, tó dẹ̀ jẹ́ wípé o mọ̀ pé kò sóhun ló fún ẹ lóyún.
Àbí mo fọwọ́
Wá, má dán wèrè wò, má dán wèrè wò. Ibi tó o bá ti rí oyún òun ni kí o gbé oyún padà. Sórí bó ṣe wà, ó máa ṣẹ̀sìn. Èmi bí ṣe wà, èmi nìkan ti tó, máa fi ẹ́ ṣẹ̀sìn gbogbo gbogbo school, gbogbo àbọ̀ bukú ni ẹ. Máa fi blow yọ oyún inú ẹ, máa kí blow bọ̀ ẹnu. Àbọ̀já wèrè wèrè máa lélẹ̀ kẹ àbọ̀ scam ẹ ni.
Ó yà mí lẹ́nu.
Wá wo bàbá yìí, ó léyàn o. Tó bá rò pé bóyá kò lè sọ̀rọ̀, àwa lè jú ẹ̀, èmi máa bójú ẹ jẹ́. Máa rún ẹ gbọ́ ẹ.
Ọ̀rẹ́.
Wo oyún ẹ máa jábọ̀ ni.
Olórí ibú ẹ̀ lẹ̀, jẹ́ ká máa lọ.
Ayé máa bàjẹ́ ni.
Ó ṣe bẹ̀rẹ̀ sí nínú school yìí ni o.
kò ní já Tó bá yẹ wá ẹ tí bá mú ìjà ẹ̀ ṣá, àbójú ìyá ẹ̀ jẹ́ wo ní wèrè.
Ó ṣe bẹ̀rẹ̀
Tó bá ti bí ẹ rẹ kó tún wá kó sọ pé olóyún wèrè kan, màá jẹ́ kó mọ̀ pé wèrè wà lẹ́bi yẹpẹ̀.
Àbó orí torí mi kì í máa ń sọ̀rọ̀ ni, torí mi ò ti máa.
Ìwọ gan-an mugun ni ẹ, mugun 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 ni ẹ. Mo máa sọ fún ẹ, wàá máa ṣe bí arìndì. Eléyìí tó yẹ pé wèrè mo já ìrì ni.
Mo gbà.
Ẹ o fẹ́ kó máa gún ẹ̀ǹgàn, kó máa gbé ẹ mọ́ra pé báwo ló yẹ ṣẹlẹ̀. Ah, wá, a lè jẹ́ student o, bọ̀ wèrè wà lẹ́bi yẹpẹ̀.
Ta ló ṣèpè tẹ̀rẹ̀? Àwọn tó ń wá ọmọ wá sí ìlú àìrí ni wọ́n gbé wá lálẹ́ àná.
A jẹ́ pé mo ti pàdánù oúnjẹ púpọ̀ gan nìyẹn o.
Ọmọràn ẹkùn, dúró náà, kí ló ṣe fún Àwẹ̀lẹ́ àtàrẹ̀mú náà?
Òótọ́ ni o, torí gbogbo ìgbà tá a bá béèrè lọ́wọ́ ẹ̀ lónìí ká má ṣe yọnu, àmọ́ pẹ̀lú gbogbo ohun tá à ń fojú wa rí àti èyí tá à ń fi ti wá gbọ́, ó dàbí ẹni bó ti ṣe nǹkan sí wọn, ó ti sá wọn ń dì.
Àwọn ta ni? Mi ò máa rí táwọn yẹn rò. Ṣẹ́rí, nǹkan tó ń dunni ló ń pọ̀ jù lọ́rọ̀ ẹ̀ ni. Èmi ṣe wáyé tí ṣe máa padà sílùú àìrí, tí máa lọ bá ìyàwó mi àti àwọn ọmọ mi, òun ló ń bá mi báyìí. Ẹ wo orú bí ìpọ̀.
Aláìmọ̀kan ọmọràn, báwo ló ṣe gọ̀ tó ná? Ó jẹ́ tètè wá wọ́rọ̀ kan kó fi ṣàdá kí nǹkan tó bàjẹ́ mọ́ ẹ lára. Ṣé ìwọ mọ̀ pé ìlú àìrí ti fẹ́ yan olórí tuntun ni? Bẹ́ẹ̀ sì ni ìwọ lọ́ba tọ́ sí, ìwọ ni.
Kò sí rọ́ńbẹ́. Kódà orí wọn ti ń gbìyànjú láti fẹ́ ìyàwó rẹ̀.
Èèwọ̀, àìgbọ́dọ̀.
Ó ti fẹ́ máa ṣẹlẹ̀ báyìí o. Kò yá wá ọ̀nà bó ṣe máa padà kí nǹkan tó bàjẹ́ mọ́ ẹ lára.
Ṣé nǹkan tó sọ yẹn só yé ẹ? Só yé ẹ?
Wá gbọ́, lákọ̀ọ́kọ́, o ò ní láǹfààní láti rí wa mọ́. Ẹlẹ́ẹ̀kejì, ìyàwó rẹ àtàwọn ọmọ rẹ yóò di tẹlòmíràn. Ẹlẹ́ẹ̀kẹta, adé orí tó tọ́ sí ẹ á gbé fẹ́lòmíràn.
Adé ọba á gbé fẹ́lòmíràn.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀ ṣètò ẹ. Ibi náà ti sú èmi náà, ó wù mí kí n padà. Gbogbo ọ̀nà tí mo dẹ̀ fẹ́ gbà padà náà ni mò ń wá, mò ń gbìyànjú. Kí ni màá wá ṣe báyìí o?
Láàlú ògiri òkú ẹ̀bọ̀ra tí ń jẹ́ làtọ̀pá ọ̀bẹ lẹ́kún sunkún, ẹlẹ́kún sunkún láàárọ̀ yóò sún ẹ̀jẹ̀. Ọ̀rẹ́ mi bò.
Ọ̀rẹ́ mi ọmọ rẹ̀ ọmọ tó jọ mẹ́ta. Ọmọléèwé kan ló rán mi sọ́gà rẹ̀, ó ní wọ́n bá ń bá wí, mo sì lẹ́nu kò bànújẹ́.
Mo wá ní ìnẹjú díẹ̀ ní kí n sinmi.
Láàróyè, Láàróyè, ṣé o mú mi ṣeré ni? Tó bá jẹ́ pé eré ni, kó yá dá dúró bẹ́yẹn o.
Eré bíbọ̀, ọ rí pé afẹ́fẹ́ àyín ó yàtọ̀ sí. Mo wá ní lọ́sẹ̀ díẹ̀ ní kí kẹ̀mẹ́jú ni.
Òótọ́ ni, òótọ́ ni, orí yẹn sọ, orí yẹn sọ.
Ọ rí pé ọtí yá sí àyín. Owó èmi kì í ní ìṣìírí. Ọtí yá sí ìyàwó mi lọ́wọ́.
Láàróyè, Láàróyè, kí ni mo ṣe fún ẹ tó tó yẹn? Kí ni nǹkan tí mo ṣe fún ẹ?
Kí ló ṣe?
Láàróyè, ọ̀rẹ́ mi wà.
Wá ní kíni? Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló dánwò? Nígbà tí wọ́n wà ń jọba rẹ. Tó o ṣe léńgelléńgé sí mi, tó ní kí n mọ́ jẹ́, tó ní tẹ̀sùbọ́ o. Èmi làmú lámú bàtà. Èmi ọ̀bẹ lẹ́kún sunkún kẹrù ọbẹ̀ lẹ́kún. Èmi fúnra mi. Gbogbo nǹkan táwọn òbí rẹ ń sáré. Ìpèsè tí wọ́n ń pèsè. Ẹbọ tẹ́ ń gbé torí rẹ, èmi tí mo gbà ní. Wọ́n sì fojú rẹ wọ́n mọ̀ bọ́.
Èṣù, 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 má ṣe bẹ́ẹ̀, ọ̀rẹ́ ni wá. Ó mọ̀ pọ̀ rẹ lè mi àti ẹ̀. Má ṣe bó ṣe tó, má ṣe bó ṣe tó, jọ, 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 má ṣe bó ṣe, mò ń bẹ̀ ní, jọ, jọ, mò ń bẹ̀ ní. Kí ló fẹ́? Kí ni ọ̀nà àbáyọ? Jọ, ṣàánú mi. Bí ti sún mi, mo fẹ́ padà, mo fẹ́ padà, jọ.
Ọ̀nà àbáyọ, ọ̀sẹ̀sẹ̀ sọ̀rọ̀. Ẹ kò lè. Ohun tó ṣe ni pé forí balẹ̀ fún mi. Lọ́ba tẹ̀.
Tí bá forí balẹ̀.
Ọ̀tẹ̀nu.
Ó tọ́nu.
Ọ̀tẹ̀nu. Ọ̀tẹ̀nu.
Rárá o, o ò gbọ́dọ̀ forí balẹ̀ fún.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ sì jẹ́ ń forí balẹ̀ fún. Ẹ̀yin náà mọ̀ pé nǹkan ti bàjẹ́ jìnnà. Ibi ti sú mi, mo fẹ́ padà sílùú àìrí. Ẹ̀yin náà lẹ sọ pé tí bá padà, oyè tó tọ́ sí mi á di tẹlòmíì, ìyàwó mi á di aya aláya, ọmọ mi á dọmọ ọlọ́mọ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin náà mọ̀ pé gbogbo èèyàn ló máa ń fún Láróyè ní nǹkan tó tọ́ sí i, nítorí pé wọ́n bẹ̀rù ẹ̀, wọ́n mọ nǹkan tó lè ṣe. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n forí balẹ̀ fún kí nǹkan bá lè dáná ni. Ẹ jọ̀ọ́. Láróyè, ìdọ̀bálẹ̀ tó fẹ́ òun rèé o.
Lọ́ba tẹ síálẹ̀, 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 ọ̀tọ̀ máa mú.
Ibo títọ́, mo ti rọ́nà àbáyọ. Máa padà sílùú ayé.
Mọ̀ lọ, mọ̀ lọ. Lọ́ba tẹ. Ọ̀kárí, ọ̀kárí, ọ̀dà.
It's okay, it's okay. God bless you, eh? Thank you, eh?
Ó máa repeat class. Òun láti repeat.
No, it's not even, that's not even what I'm saying. See, there's some job. Ah, Mr. Kola. Good day, sir.
Fresh, freshest lecturer, baddest lecturer. Baba for the boys, Baba man, I tell you, the boys dey para o. Our boys ń bínú gan, Baba.
Hey, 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 calm down now. I have warned you. Look at you. You're not a oh, you're not a tout. What's wrong with you?
Baba, this
Then wo bó ṣe ń kí mi, Baba for the boys. I don't like that.
Baba, I tell you, man, ẹ jẹ́ kí n já yín sí nǹkan kan, àwọn boys ń bínú. Gbogbo àwọn girlfriend wa kọ́, ah, Baba, ẹ fresh.
Stop it! What's wrong with you?
Baba, ẹ gbà.
What's wrong with
It's okay, sir.
What's wrong with you? Mi like ẹ o, bá mi ní kó dìde, mi like ẹ o.
It's all right now. Mr. Kola, ó kàn bá yín ṣeré ni. Mákùn, Mákùn.
Kí ló ṣe?
Mákùn. Mr. Kola, Mákùn, he's not breathing again.
Kí ló ṣẹlẹ̀? Tẹ́ fi pulse ẹ̀ náà.
What happened here? What happened here? He's not
Kí ló ṣẹlẹ̀? Kò breathe kẹ̀. Ṣé ní any medical student here kò fi pulse ẹ̀?
Kí lẹ fi gbà?
Medical student àbí what?
Kí lẹ fi gbà?
Ẹ ti pààyàn, ẹ
Mi ò pààyàn náà. Okay, can you call the security then? Ambulance, ambulance. Ẹ jẹ́ kí n sáré pa ambulance kan.
Irọ́, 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 irọ́. Ẹ má wọ orí wọn. President, ẹ ká sọ, ẹ ká sọ, ẹ ká sọ. Bàbá yóò mímọ̀.
Ọdún òsì wa.
What can we do now?
Ah, what's going on? Ẹ ẹ camera.
Ẹ bá fún mi náà, kí ló ṣe yín?
Ẹ gbé.
President, wait.
Náà la máa yanjú tàbí ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ dé school. Ah, ìyàwó ọ̀gá Kọ́lá. Ah, Ọ̀gá, àánú mi dẹ̀ ń ṣe woman yẹn o. Ẹ́? Ah, ẹ ra mà, ẹ pẹ̀lẹ́.
Ẹ wo, ọ̀tọ̀ lóyà mo ti ń bọ̀ ń sìn. Ọkọ mi ò gbọ́dọ̀ lọ sẹ́wọ̀n. Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tá a máa ṣe?
Ẹ fọkàn yín balẹ̀.
Ọkọ mi ò
Ó dá mi lójú pé Ọkọ́lá ò ní ṣẹ̀wọ̀n. Ẹ wo àwọn boys náà, àwọn náà ń dọ̀ spirit mi. Ọkọ́lá bó ṣe wà yẹn, aláàánú mi ni. Òun ló yẹ kí n wà ní school bí mo ṣe wà. Aṣọ tí mò ń wọ̀ yìí, Ọkọ́lá ló rà fún mi. Lágbára Ọlọ́run, ò ní ṣẹ̀wọ̀n. Mo sọ fún mi ẹ kí gbogbo wa ká lọ sínú ibẹ̀ yẹn, ká lọ bombard ibẹ̀ yẹn, gbogbo students. Ẹ ká fara yọ̀ tí ẹ ká cause trouble bẹ́ẹ̀ náà. Ẹ ká lọ station yẹn, ká lọ mú Ọkọ́lá jáde.
Gbẹ́nu ẹ sọ̀hún jàre, kí ló ń sọ tí ó dùn lẹ́nu ẹ̀ náà? Ká lọ sí police station, ká máa lọ jà, ká máa lọ protest. Ẹ wo madam, ẹ má gbọ́ sọ̀rọ̀ tó sọ.
Kí la fẹ́ ṣe?
We can't take law into our hands. No, kò possible.
Kí la fẹ́ ṣe?
Farabalẹ̀. Ẹ wo, ọ madam, sọ ẹ fọkàn yín balẹ̀. Tó ti yín, àwa máa rìn accordingly ni. Gbogbo ọ̀rọ̀ táwọn sọ yẹn, ọkàn wà ní school ni, wọn ò ní làákàyè kankan bọ́ ìwà yẹn o.
Ọkọ̀ ń bu ní bóyá ń ká aláṣà yẹn ń sọ̀rọ̀.
Ó ká yín láàrẹ̀ ń sọ̀rọ̀. Ó ká yín láàrẹ̀ ń sọ̀rọ̀. Trouble wà ńlẹ̀, ẹ tún fẹ́ lọ cause trouble. Àmì madam, ẹ má lọlé, ẹ má dààmú, ṣe ti gbọ́, òjò ti ń rọ̀. Ẹ má kó sí gallop o.
Tó jẹ́ àlọ́ ìgbà mi ò kí ń sọ̀rọ̀ àkọ́dí ìtòkò tó bá wà lẹ̀. Òun bù wá wá ṣé ọ̀rọ̀ yìí gbogbo.
Ẹ ní làákàyè náà, tẹ bá ní làákàyè ni máa ṣe ògbélé. Kémi dárìn, tí má ti dárìn ayé yín ti bàjẹ́ nìyẹn o.
Greatest Nigerian students. Ever conscious Nigerian students. Articulate Nigerian students. Greatest Gbagba. Greatest Gbogbo. Greatest Shiwon. Greatest Pawon. We cannot open our eyes, neither close our eyes, and watch a fearless man, watch a prominent man, watch a responsible man, watch a fighter man like Mr. Kola to go to jail. We cannot. We cannot.
And as a matter of fact and necessity, beyond every reasonable doubt, this is the last man standing for every student on this campus.
Yes. You are right. You are right. As far as I'm concerned, Maku killed himself.
Yes.
How do you mean?
He is a drug addict and he has lost his senses for months.
You are right. Most time, this guy talks to himself on campus. Ẹ jọ̀ọ́, ẹni tó rí ẹ pé wo ló máa máa dá sọ̀rọ̀ nínú ọgbà? Láì ya wèrè.
Of course.
This guy killed himself.
Yes.
He killed himself.
You are very much on point.
So with all indications now, Mr. Kola was just a victim of circumstance.
Yes.
So in this situation, what do we do?
What do we do?
I throw it open to you. What do we do?
Personally, I have called my uncle, who is the present commissioner of police.
Okay.
And he is presently working on it.
One.
Ẹ àwa pé wọ́n fòrùka gbà, ṣùgbọ́n èmi náà ti wá wá nǹkan ribiribi tí màá yìí máa ń ṣe fáwọn student inú ọgbà yìí. Mo ti wá pélé, mo dẹ̀ mọ̀ pé fá máa gbá.
Kúlúkúlú.
Èmi dẹ̀ ti pe àbúrò mọ́mì mi tó jẹ́ minister for education. Wọ́n dẹ̀ ti ní ká fọkàn balẹ̀, nǹkan kò ní ṣe wọ́n.
Greatest Nigerian student! Greatest Nigerian student! Greatest Nigerian student! Solidarity forever! Solidarity forever! Solidarity forever! We shall always fight for our right. Soli, soli, soli.
Solidarity forever. Solidarity forever.
Solidarity forever. We shall always fight for our right. Aluta continua.
Ìyàwó ẹgbà wá, bọ́rọ̀ ń ṣe rí lẹ́gbọ̀n ó ní nísìn ọmọbìnrin tá à ń wí ó ti lọ lóyún fẹ́ lómi, wọ́n sì lọ́dọ̀ yín wọ́n ti ṣe múlẹ̀. Ẹ wá jọ ọ̀nà wo lẹ́bẹ̀ẹ́ mi gbégbà tí òfin ní kó bá ọmọ tèmi, ẹ dákun.
Ara ń táwọn wí rèé o, bọ́mọdé bá ń gégi inú igbó, àwọn àgbà abẹ ní mọ ibi tí ó wò sí i. Ẹ rí ká ní múlẹ̀ gidi ni mo ṣe fún yín lọ́jọ́ náà lọ́hùn, bí ó ti rí rèé. Ẹ wò, ọmọbìnrin gan ó ti kú tipẹ́. Èmi ò ṣe múlẹ̀ kankan fún yín o.
Ṣé wípé ẹ ṣe múlẹ̀ kankan fún wa?
Pàápàá èmi náà bímọ tèmi, abọ́buntun kan ìdọ́buntun lóró. Ẹni tí ò bá gbàdúrà kó yún ọṣẹ́ ò ní gbàdúrà kọ́ mọ́ ó kú. Ṣé ẹ rí bí wọ́n ṣe wá dọ̀ mí ń jọ́ náà, tí n bá kọ̀ tí mo ní wọn ò ṣe fún wọn, wọ́n lọ bòmíì. Ibòmíì tí wọ́n bá sì lọ́hùn, ó lè jẹ́ múlẹ̀ gidi wọn ó ṣe fún wọn. Yọmọ wa dalẹ̀ ayé wọn láàmú, wọn ò sì ní mọ̀. Èmi ò ṣe múlẹ̀ kankan fún yín.
Dúpẹ́ ìyàwó, ẹ ṣé o, yóò mọ ju yín ṣe.
Àṣẹ o.
Ẹ ní ṣiṣẹ́ ṣe o. Bẹ́ẹ̀ bá ti ń lù báyìí ni ó mọ ọdún.
Àìdúpẹ́ ara ẹni. Àwíṣe àfọ̀gbọ́n.
Mo dúpẹ́, mo dúpẹ́. Ṣé o.
Kò sí nǹkan kan tí ó ṣe ẹnìkan kan nù wọn o. Nǹkan kan ò ní ọ ṣe.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Alákọ̀ọ́rí alátòjúbọ̀.
So you are here. Mo lọ sí school, mo dẹ̀ sí dé ọ́fíìsì ẹ̀, nobody tó mọ ibi tó wà. So ibi báyìí ló wà, kí ló ń ṣe lọ́fíìsì ọkọ ẹ̀?
Mo ní pé kí n wá bá VC ni. Bí àwọn tiẹ̀ máa rí nǹkan ṣe sọ̀rọ̀ ọkọ mi. Àwọn student kọ̀ọ̀kan wọ́n ti ṣara wọn jọ, wọ́n ti lọ sí police station. But still no solution. Àwọn ASUU gan wọ́n ti dá sí. But the VC is not just having it. Ọkọ mi ò lè lọ sẹ́wọ̀n.
Kò ní ṣẹ̀wọ̀n, kò ní ṣẹ̀wọ̀n. Sí ẹ, ilé tó wá ń ṣe yóò lè help anything now. Ó tẹ̀ tún máa dákún nǹkan tó wà nílẹ̀ ni. Jẹ́ ká lọ.
Níbo là ń lọ?
Jẹ́ ká lọ. I have a better solution to this.
What's that?
Uncle mi tó jẹ́ Attorney General sọ pé kó wá rí àwọn.
Really?
Yes.
Wọ́n máa lè help me.
Of course, wọ́n ti gbọ́ sí ṣú ẹ̀dẹ̀ ni pé kí n invite ìyàwó rẹ̀.
Ṣáà máa lọ.
Kí ló ń pa ẹ́ lẹ́kún, arákùnrin? Ẹ́? Ẹ́. Ah. Ó ga o. Jẹ́ n wo ọwọ́ rẹ. Jẹ́ n wo ọwọ́ rẹ. Ah. Bàbá aláwo ni mí o. Arínúróde, olùmọ̀ràn ọkàn. Èmi ló jókòó yìí. Nítorí ṣe ìgá o. Ó lé o. Ah. Kó tó lè rí ọ̀nà àbáyọ, ó ní láti lọ bá ẹni tó ṣẹ̀, kó jẹ́wọ́ fún, kó bẹ́ẹ̀, kó túbá. Ah. Ìgbà náà ló tó lè rí ọ̀nà àbáyọ. Èmi tí mo wà bí, bóyá kì í ṣe tìtorí ẹ̀ṣẹ̀ tọmọ mi ṣẹ̀ gan-an ni Elédùà fi gbé mi wá bí. Ó lè jẹ́ torí tiẹ̀ kó lè rọ́nà àbáyọ ni. Ẹ́? Ẹ́? Ó lè jẹ́ torí tiẹ̀ kó lè rọ́nà àbáyọ ni. Tó bá rí gbogbo àwọn tí wọ́n fẹ́ràn rẹ tí wọ́n fẹ́ kó ṣẹ̀wọ̀n, àwọn ọmọ iléèwé tí wọ́n jà fún ọ, kò dá àti ṣẹ̀wọ̀n rẹ dúró. Wọ́n á lè ṣèlérí, ṣùgbọ́n wọ́n lè múṣẹ́. Èṣù yìí dédé fa èèyàn lẹ́sẹ̀. Bí èèyàn bá tasẹ̀ àgẹ̀rẹ̀ lọ bá èṣù, tó bá jẹ́wọ́, ègún yìí ó máa máa lọ sí orí àtọmọdọ́mọ.
Hello? Old man, come out. Old man, come out. Bàbá, ẹ kú oríire àti rọ́mọ yín. Bóyá ká release yín lókun. Bẹ́ẹ̀ni.
Sórí nísìn, ara tí mò ń wí nù, wọ́n náà ti rọ́mọ mi. Ṣùgbọ́n ní tí mo bọ́ ọ sọ, wọ́n gbàgbé o, kó o ṣe. Tó bá ti ṣe, wàá rọ́nà àbáyọ.
Àwẹ̀lé, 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 ò bá má ṣe tó tó báyìí. Ah, ọ̀dájú ọmọ máa ní ẹ o. Gbogbo ohun tó ń jẹ́ ìfẹ́ tábíyamọ lè ṣe fún ọmọ, lèmi àti bàbá ẹ̀ la ṣe fún ẹ. Ká tiẹ̀ gbà pé mi máa ń lera mọ́ ẹ tí mo rò pé obìnrin ni ẹ káyé ẹ lè dáa. Kò sí tí bàbá ẹ ò kì í ṣe fún ẹ, Àwẹ̀lé.
Wá dájú tó tó báyìí fún wa. Àwẹ̀lé, torí kò lè jẹ́ èèyàn, kò lè níláárí, kò sí tí bàbá ẹ̀ ò kì í ṣe. Ọ̀pọ̀lọpọ̀ gbà bàbá ẹ̀ á mú ìbànújẹ́ àpamọ́ra bá àwọn àánú ìbànújẹ́, kò ní lè fi hàn, kò lè jẹ́ èèyàn. Àwẹ̀lé, yóò mọ̀ wípé ńgbà tó ń já rẹ̀, ogún tí bàbá ẹ̀ jẹ lọ́wọ́ bàbá rẹ̀ ló lọ gbé ta kó lè fi gbáyé kó lè jẹ́ èèyàn. 300,000 tó béèrè lọ́wọ́ bàbá ẹ̀, òun ló wá kiri o, tó fi lọ ṣalábàápàdé ìjàmbá mọ́tò tó ṣe kú pa. Àwẹ̀lé, Àwẹ̀lé, mo béèrè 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 lọ́wọ́ ẹ̀ mọ̀ níṣẹ́ o mọ̀ bí tó wọ bàbá ẹ̀ wà ká lọ fi tọ́jú ẹ̀ ilé ìwòsàn olóòmọ̀ bẹ́ẹ̀. Bàjẹ́ pé ó jẹ́wọ́ fún mi ní ọkọ mi, bàbá máa kúkú oró tó kú. Àwẹ̀lé, ó dájú lọ́mọ, ọ̀dájú ọmọ nìyẹn, ọ̀dájú ọmọ nìyẹn, ọ̀ṣọ́mọ dáadáa, ọ̀dájú nìyẹn, ọ̀dájú nìyẹn. Ọmọ mi ò tí bá fi ẹnu mi sọ̀rọ̀ fún ẹ, kò ní bọ́ọ̀nù ẹ. Ó pa mí lọ́kọ, ó pa mí lọ́kọ.
Mo ṣorí burúkú. Bàbá mi, bàbá mi, jọ̀ọ́ dáríjì mi. Àwẹ̀lé, Àwẹ̀lé.
Àkànbí, ìwọ ló ń bà mí lójú jẹ́, ó bà mí lórúkọ jẹ́ kiri ìgboro, wọn ní ọmọ ẹni ìbájọ ní àbáyọ ẹ́ ah.
Bàbá, ẹ fi yẹn lẹ̀ jàre, ẹ wọ ẹ fi yọ ọ lẹ̀. Ẹ station wo náà ti mèmí àti yín lẹ̀ látúndé. Ẹ wà á máa lọ àtúmọ̀adé náà ní jàre. Ẹ wo, ẹ wá lọ gba statement lẹ́nu tèmi, kẹ́ ẹ kó gbogbo ilé kó lọ́rùn mi. School là ń lọ, kò sí ọkàn bẹ́ẹ̀, ẹ gbàgbé.
Bàbá.
Ọ́fíìsà, díẹ̀ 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 díẹ̀, ẹ máa ti.
Ilé ìwé lẹ̀ ń lọ, ẹ máa lọ, ẹ máa dé náà ni. Ọmọ yìí wá sọ mí di àtùpà tó ń taná fáráyé tídìí rẹ̀ dúdú.
Mr. Kọ́lá, ó dá mi lójú pé Ọlọ́run máa yọ nínú ìṣòro yìí. Ṣé gbọ́? Gbogbo àwa student la ti ń protest lórí ọ̀rọ̀ yìí. Lágbára Ọlọ́run, ẹ máa bọ́nú ẹ̀. Ẹ má bínú, bá ti wá tipẹ́, bá nǹkan kan ni ó ń disturb mi láti má lè wá. Ẹ wo, aláàánú mi lẹ jẹ́ o. Ẹ̀yin lẹ ń fún mi lóúnjẹ ní school, lẹ ń fún mi láṣọ. Tí ó bá ń ṣẹ̀yìn ni, ta ni ìbá jẹ́ ní school? Mr. Kọ́lá, ah.
Àrẹ̀mú.
Sir.
Mo ṣẹ̀.
Ẹ ṣẹ̀ mi.
Mo ṣẹ̀ lẹ́dàá. Mo ṣẹ̀ lẹ́dàá Àwẹ̀lé náà.
Ah.
Àwẹ̀lé, nígbà tó ti wọlé ìwé, mo rí pé ọmọbìnrin tó brilliant ni. Mo dẹ̀ like ẹ̀. Ó wù mí kí n fẹ́. Kákànjọ lájọṣepọ̀ ẹ̀ẹ̀kan péré. Ó tóbi. Ìwọ kẹ̀dẹ̀rẹ́, mo súnmọ́ ẹ, mo máa ṣe ẹ́ láàánú, ó dẹ̀ appreciate mi. Báwo ni mo ṣe máa ṣe? You know, I'm a PhD holder. This is our student, wọ́n máa ń kó lecturer sí wàhálà. Mo wá ní tí n bá fẹ́ bá ṣe lẹ́ẹ̀kan, ọgbọ́n wo mo lè dá? Bí mo ṣe lọ bá babaláwo nìyẹn.
Mo mú mi o. Ah.
Ẹ wo bàbá, mo ti sọ fún yín díẹ̀ lórí fóònù. Ṣé ẹ rí ọmọ yẹn, Àwẹ̀lé Àfọlábí ló ń jẹ́. Ó wù mí kí n bọ́mọ yẹn láṣepọ̀. Kò ṣe pé mo fẹ́ fẹ́ sílé o. Mo rí ó jẹ́ ọmọ tó lọ́pọlọ, ó jẹ́rú obìnrin tí mò ń wá, ṣùgbọ́n kí n kàn bá láṣepọ̀ lẹ́ẹ̀kan, kó dẹ̀ wà lọ́kàn mi pé mo bá láṣepọ̀, ó ti tán. Nǹkan tó wá ń bà mí lẹ́rù tí mi mọ bí màá ṣe sọ fún rẹ o, ó ní boyfriend kan tọmọ yẹn ń respect mi, ó máa ń pọ́n mi lé, kódà èmi ni mo máa ń fún ní nǹkan jù. Àwọn ọmọ iléèwé kẹ̀dẹ̀ rí, gbogbo wọn máa ń pọ́n mi lé. Ní tó jẹ́ sátọ̀ yìí, ṣé rí tí bá tiẹ̀ ní mo kọnu sí, tó bá lóun máa gbà, ó lè dìgbà kan kó fẹ́ kí máàkì ẹ̀ fẹ́ ṣe bákan, kó ní kí n ràn án lọ́wọ́. Èmi ò ń ṣe yẹn fún student. PhD mi tí mo ní, mo máa ń fẹ́ káwọn náà kàwé, màá dẹ̀ máa kẹ́ wọn, màá gẹ̀ wọn.
Ó lè fẹ́ fi threat mi lórí social media. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé àwọn ètò à ń lecture wọn lẹ́nu ọjọ́ mẹ́ta, ìtẹ̀ bá ń ka pépà, tẹ́yìn náà ń gbọ́ròyìn rédíò, ẹ̀ rí i pé wọ́n ń mú wa ẹni tó bá ti ṣerú ẹ̀. Mo wá fẹ́ kẹ́ ẹ ṣe nǹkan fún mi tó yẹ pé tí bá pa sọ kò ní ṣerú ẹ̀ fún mi rárá. Bàbá tiẹ̀ ṣe lẹ́ẹ̀kan, ó ti tán. Mi ní mo fẹ́ fẹ́ sílé bí ìyàwó. Kò fọ́nì, kò fọ́nì.
Wò mí, ọ jiyàn láyé ẹ.
Àṣẹ bàbá.
Sọ ọmọ ọkọ ẹ.
Ṣé gẹ̀ náà Awẹ́lé Àfọlábí.
Ọ sì fẹ́ fẹ́ sílé.
Àní mi ò fẹ́, mo kàn fẹ́ ṣe ń bẹ̀ lẹ́ẹ̀kan kí nǹkan yọ tójú mi kúrò ní, kódà mi ò lẹ́ẹ̀kejì ṣe.
Ọ sì mọ ọkọ ọkọ ẹ̀ náà.
Mo mọ̀, Àrẹ̀mú Atọ́lágbé.
Ọ̀kàrẹ̀lẹ̀, ó ti parí iṣẹ́. Kí mo wí?
Ẹni mo ti parí iṣẹ́.
Ó ti parí iṣẹ́.
Pé màá rí ṣe.
Sórí nígbà tó o ti sọ pé ọ̀dọ̀ ọkọ ẹ̀ ní sùn.
Ẹ mà ṣe, òun àtọkọ ẹ̀ yẹn ni wọ́n ṣe wá ń ṣe òye mi, òun wọ́n jọ ń gbé ní ìwà mọ̀ bóbi ọkọ ò ṣe mà àti bóbi ìyá ọmọbìnrin yẹn náà mọ̀ tí mo dẹ̀ rí pé ṣó nọ́mà ṣá ẹ̀tọ́ ní kẹ́ wá kàwé tó ló ń distract ara ẹ̀.
Yẹn sọ kìnìún kan fún ọ, àwọn òbí gan ń para wọn.
Báwo?
Tí wọ́n bá fọmọ síléèwé, wọn ò ní wò pé ta ni ń bá gbé gan, ta ni ń bá rìn, ibo ni ń gbé gan. Wọ́n kàn fún un lówó ni pé ó lọ́ọ́ fi owó gbalé. Bẹ́ẹ̀ sì wẹ̀, àwọn amúnisúnkùn ni wọ́n jọ máa sùn níbi òbí tí ń para wọn. Ó yẹ kóbi ọlọ́ọ̀ máa yí ọmọ ẹ̀ wò pé níbo lọ wà o, bó o ní iléèwé yẹn ṣe, wọn ò ní wò ó.
Wọ́n máa lé business àtowó kiri.
Ẹlòmíì sì ẹ̀ ti mọ̀ pé ìbówó ní ọ̀jẹ̀. Bí ìwọ tó jẹ́ bí kátàrà àbí kí lọ́ọ́ pera ẹ̀?
Lecturer ni.
Kátàrà àbí?
Bẹ́ẹ̀ ni.
Bí ọba fẹ́ owó, wọn ń fẹ́ láti fún ọ. Tí problem tí àwọn máa ń fẹ́ nù. Ṣùgbọ́n
àwọn ọmọ yẹn náà jẹ̀bi ní tó bá rán ọmọ lọ school ní tí mo fi ní PhD ni ṣé mo wà focused ni.
Tí wọ́n bá kọ́ fún ọmọ ní owó kí wọ́n lọ kọ́ ọmọ kọ́ra wọn lẹ́kọ̀ọ́ àmọ̀dájú.
Yes, kó yẹ kó wà focused. Ẹ but ẹ jẹ́ ká fi yẹn lé bàbá, problem tí wọ́n nìyẹn. Báwo lẹ ṣe fẹ́ fún mi ní nǹkan tí máa lò tó jẹ́ pé kò ní kó mi sí wàhálà?
Ìwọ náà yẹn jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé bàbá.
Ọmọ yìí. Ọ̀dà ǹtẹ́mi ọ̀ ṣe fún ọ tí ò sì ní mẹ́ni tó bà lé lórí, torí kọ́ má jẹ́ bí wàhálà fún ọ lẹ́yìn wọ́lá.
wàhálà So ẹ dúró, ẹ máa fún mi ní nǹkan tẹ́ pé tí n bá lò fún kò tiẹ̀ ní rántí pé lágbájá báyìí ló bá ń sùn.
Ṣebí níta bá wí fọ́gbọ́lọgbọ́ gbọ́, níta wí fọ́gbàlọgbà gbà, níta fi bá bẹ́yáyá ni wọ́n fi ń jà dọ́ta. Tó o bá ti sún mi báyìí, nígbà tí ó bá di jọ́ kejì kò ní mẹ́ni tó súnmọ́.
Ẹ but ẹ tí bá ti wá pé kó wá rí mi, ọkọ ìyẹn wá ń kó, báwo la ṣe fẹ́ ṣàníyàn náà?
Àsun funfun ti fọn sóti yẹn àlùgbókòtò gbókò ẹ̀kọ́ máa gbé gbogbo ibi tó o bá bá sọ bá tí mo bá ti bọ́ ọ sọ pẹ̀lú tó o bá sọ kò ní mọ̀. Ọba ṣe tán náà o, yóò tún padà jẹ́ sọ́dọ̀ ọkọ rẹ̀, yóò sì sùn jẹ́.
Tó bá yé mi, tí bá pè é lórí fóònù, tó bá ń bọ̀ lọ́dọ̀ mi, ọkọ yẹn tó bá jálẹ̀ ni á sùn lọ.
Àsun funfun
ó dìgbà tó bá dé kò tó tí ò tiẹ̀ ní mọ̀ pé
kò sí ẹ̀tọ́ ní jí gan ọkọ yẹn, ìyàwó tó bá fọwọ́ lé ní ó tó mọ̀ pé ọkọ ẹ ìyàwó ń jíde. Ọ̀fẹ́ báyìí.
Ẹ bá fún mi náà, mo lè lọ lálẹ́, mo lè lọ lọ́la. Ṣé mo kàn fà ẹ fún mi? Ó wà níbí ni.
Ẹsẹ̀ gbèrègè ẹsẹ̀ bọ̀nà kèrègbè já kèrègbè so olókun dẹ̀dẹ̀dẹ̀ mo bí mo bá mo fi mọ̀ bá bá mo jẹ́ nǹkan àgbàlagbà jẹ́ nǹkan wọ̀rọ̀wọ̀rọ̀. Mo kójú mo kónu mo tún kó àwọn àgbàlagbà wọ nǹkan àgbàlagbà. Ìjà èjì ìjì ìsì Ni mo fi jẹ́ kí wọ́n kó mi tó lè lọ rẹ̀. Ìgbà tí mo gbó lẹ́nu tán ni mo mú yìí mi dandan. Ètútù ò ṣe mu bí ògùrọ̀, òróǹro ò ṣe mu bí ẹmu. Èèyàn tí ń bá dán wò ń wá ìyọnu fúnra wọn. Àgàgà tí yàn kan nù.
Bí bàbá ṣe ní kí n ṣe, mo ṣe bẹ́ẹ̀.
Èmi Dr. Kọ́lá ọmọ Àṣàbí, mo dọ̀pá lẹ́ni, mo sọ̀wọ́ Àwẹ̀lé Àfọlábí di agogo. Pọ́pá mi bá ti ń ba agogo rẹ báyìí pẹ̀lú ohùn kó máa dún, n tí ń bá wí báyìí kárọ̀ ó máa rọ̀ mọ́ wọn, nítorí kíni abẹ́rẹ́ kì í kọ̀ǹ aṣọ, kọ̀ǹkọ̀ kì í kohùn odò. Mo ní gbáwìrì gbáwìrì agbàwìrì kàkàkà báyìí la fi gbà lóde Ẹ̀gbá. Tí n bá ti sọ báyìí kó máa gbà á, tí n bá ti gbẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀, tí n bá ti pè ọ́ arọ̀ wá ìwẹ̀yìn, kó máa bọ̀ bẹ́ẹ̀, kó máa bọ̀ bẹ́ẹ̀. Àwẹ̀lé ọmọ Àfọlábí, èyí tí n bá ti sọ fún ẹ kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀, torí tó ń tolú àwo tẹ̀fún ọ̀bá ìtòjùgbọ̀nà. Mo ní tó tó tó. Àwẹ̀lé Àfọlábí, mo pè ọ́ kó dá mi lóhùn.
Mo pe ọmọ yẹn, mo pe fóònù, mo pe mo bí ẹsẹ̀ ara ẹni wàá bá mi ló tẹ̀.
Ẹ pẹ̀lẹ́, káàbọ̀. Àwùṣe báyìí ti fa àfọ̀ṣẹ ń tọ̀rọ̀ mìlá yá kó lọ bẹ́ẹ̀ sùn. Pẹ̀lẹ́, awo tó bá mọjú ọbẹ̀ kò gbọ́dọ̀ buyọ̀ sí kó má dùn bẹ̀. Ọ̀gbẹ̀rì ní ìbù tó ń bu lọ́wọ́. Àwẹ̀lé ọmọ Àfọlábí, ó yá bọ́ṣọ ẹ̀.
Mo ṣe é, ṣùgbọ́n kankan tó yà mí lẹ́nu nígbà tí mo fẹ́ fọwọ́ kàn, mo rí pé wọ́n ti gbà balẹ̀ ẹ̀, ó bá mi lójijì. Nígbà tí mo dẹ̀ ṣe ẹ̀kan yẹn tán, sórí tí òbí rántí pé ọkùnrin kankan gorí o, àṣìṣe níbẹ̀ ni. Dáríjì mi.
Mr. Kola.
Dáríjì mi.
Mr. Kola. Leave me alone. You are a wicked man. You are a wicked man.
Èmi ní ẹni náà. Tàráyé pè léèyàn rẹ̀. Yéèyàn burúkú. Ló dáríjì mi, murder rape, PhD holder. Self control! Self control!
Amateime. Oh Lord, no further move. It's rhetorical. Ó pèsè jẹ́ o. This is dilemma. Kí ni kí n ṣe? Òru mi lójú o. Ẹ bá ń bilẹ̀ léèrè. Ẹ̀yin àgbààgbà tó mọ̀ díẹ̀ ta.
Ẹ káàsán o.
Ẹ bá ń bí fa o.
Ẹ káàsán o.
Ẹ̀yin àgbààgbà tó mọ̀ díẹ̀ ta o.
Àwẹ̀lé. Àwẹ̀lé.
Ẹ bá ń bí fa o.
Àwẹ̀lé. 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 Ah, Àwẹ̀lé, má ṣe báyìí fún mi. Àwẹ̀lé jọ. Àwẹ̀lé. Àwẹ̀lé. Àwẹ̀lé.
Ó bá má ṣe bẹ́ẹ̀ fi mí lẹ̀ lọ. Ó bá má ṣe bá ń kọ̀ mí o. In my dreams, ìwọ nìkan mo rí.
You are the only one I love in my life. If you can come back to my life, I will treat you like an angel, worship you like a goddess. Baby, my love, àwẹ̀lẹ̀ má lọ o.
Àwẹ̀lé,
Sir.
ìtàgbésí ayé mi ló gbọ́ yìí o.
Daddy, ojú yín má rí gan-an.
Ìfẹ́ òtítọ́ làwẹ̀lé ní sí mi ló jẹ́ ó gbà mí là. Ìdí nìyí, nígbà tí mo bí wọ ni mo fi sọ ọ́ láwẹ̀lé kí n lè fi máa rántí ìfẹ́ mi àkọ́kọ́. Ikú Àwẹ̀lé òun ló yàyà rẹ̀ ń wèrè torí àwọn àròkàn àtẹkùn àsundà. Èmi náà wá lè kàwé mọ́. Àwẹ̀lé, ìwọ náà wò tá ń wá ló jẹ̀bi báyìí.
Daddy, tí mo bá yín kí n ro ọ̀rọ̀ yìí dáadáa, Mr. Kọ́lá ló jẹ̀bi nítorí pé àwọn gangan ni kọ́kọ́rọ́ tó bẹyín ajá jẹ́.
Orí sọ, òun kú rí sọ, àmọ́ díẹ̀ ní tàlàbà nínú ìbejì. Àwa lọ dáadáa tó dá gbogbo rẹ̀ lẹ̀. Ká wá ní mo farabalẹ̀ dáadáa ni ìbá rọ́dọ̀ ọ̀rẹ́ kan tó yẹ ń dé sí débi pé àjọ wa máa gbé. Àwẹ̀lé, àìláròjinlẹ̀ wa wọn ló mú fẹ́ rúbọ wá lójú ló já wa fi wàdùwàdù rédà lórí ìkọ́ débi pé à ń múlẹ̀. Ògiri wa tó wá lanu ló má làǹgbá Mr. Kọ́lá àtàwọn tó kù kí wọ́n ó rò pé wá mùdùnmúdùn kan wà tí mò ń jẹ ń bẹ̀, káwọn náà ò jẹ tiwọn láìsí mọ̀ pé wọn ò rí nǹkan kan, wọn ò jẹ nǹkan kan. Àwẹ̀lé, gbogbo wa la bà nǹkan jẹ́, a bà nǹkan jẹ́, àṣẹ dáadáa. Àwẹ̀lé, má jẹ́ á fi tètè ṣáájú eré, má jẹ́ á fìfẹ́ ṣáájú ìwé. Ìwé rẹ ni ó gbájúmọ́. Gbogbo làbárè mi látàárọ̀ kò lè rẹ́kọ̀ọ́ kan tàbí méjì mú bẹ́ẹ̀ ni o. Má jẹ́ á fi wàdùwàdù, má jẹ́ á fi rédà lórí ìkọ́. Bá a bá pẹ́ láyé, á jẹ ẹran tó jẹrin lọ́wọ́. Ká ní èmi náà ò fi tètè ṣáájú eré ni, ní tó ṣẹlẹ̀ sáwẹ̀lé ò ní ṣẹlẹ̀ o. Ìwé ló yẹ á kọ́kọ́ fi ṣáájú, àmọ́ fẹ́ la fi síwájú. Mo bẹ̀ ọ́, Àwẹ̀lé, wọn náà má fìfẹ́ ṣáájú. N tá jẹ pẹ́pẹ́pẹ́ ni. Mo bẹ̀ ọ́ lórúkọ Ọlọ́run. Nígbà tó bá kàwé tán, ìwọ náà ó rí i. Dákun, ọkọ mi, ọmọ ọba, yóò dáa fún ọ.
Àmín.
Orí rẹ ó kànkè.
Àmín.
Ò ní ṣubú dànù.
Àmín.
Orí ní tí mo mọ fẹ́ràn lára rẹ náà nù, àfi bí ìyá rẹ, yóò dáa fún ọ. Kárí.
Ẹ ṣé sir, and I'm very sorry.
Dídé.
Ó bá má ṣe bẹ́ẹ̀ fi mí lẹ̀ lọ. Ó bá má ṣe bá ń kọ̀ mí o. In my dreams, ìwọ nìkan mo rí. You are the only one I love in my life. If you can come back to my life, I will treat you like an angel, worship you like a goddess. Baby, má lọ o, àwẹ̀lẹ̀ má lọ o, ìwọ ni mo fẹ́ràn o. Ẹ bá ń wá wẹ̀lẹ́ o. Ẹ bá ń wá wẹ̀lẹ́ lọ. Ẹ bá ń wá wẹ̀lẹ́ o. Ẹ bá ń wá wẹ̀lẹ́ lọ. Àwẹ̀lẹ́ má ló ní tèmi, òun nífẹ̀ẹ́ mi, ẹni tí mo fẹ́ràn ni, òrìṣà bí ìyá mi ni àwẹ̀lẹ́ o. Ẹ bá ń wá lọ, ẹ bá ń wá wẹ̀lẹ́ o. Ẹ bá ń wá wẹ̀lẹ́ lọ. Ẹ bá ń wá wẹ̀lẹ́ o. Ẹ bá ń wá wẹ̀lẹ́ lọ. Àwẹ̀lẹ̀ ló ní máṣọ, mo bọ́ sílé mo máṣọ. Àwẹ̀lẹ̀ ló ní mẹ̀wù Àròdé ìfẹ́ o.